Because tó bá mú mi gbà yẹn, they will compel me to, wọ́n máa kọ́ embarrass me, and they will compel me to leave Baba Ijesha's case so that they can serve him life imprisonment. And I don't want that to happen. Mo wò pé the best thing is kí n yẹra because mo ti gbàgbé mi láti sọ́gbà.
Yomi, tó bá notice, àwọn Nigerians ò kàn notice ni. These young people are
Ibi tí wọ́n lọ fún yín gangan rèé, I will tell you this honest truth. After tí mo lọ 6 months ní UK, mo wò pé okay, ó ti stay, let me go back. Mo wá announce, mo ti ń ṣe àwọn kókó mo bọ̀ Nàìjíríà. They first ambushed me with a movie during the coronavirus. Wọ́n sanwó fún mi, but because I was streetwise, wọ́n lo àwọn èèyàn tó wà lára ndìbí bí ẹ pé wọ́n fẹ́ fi ẹrù rán mi lọ Nàìjíríà kọ́ lè mọ date ìjọ tí máa dé Nàìjíríà. I gave them a fictitious date. So they put a location 2 days after ọjọ́ tó rò bí máa dé me, and I was going to come back on the máa dé ní alẹ́ àárọ̀ kùtù on the second. And I must do two tests before I can mix with the public. Do you know that Murphy Afọlábí tó kú yẹn, he came, ó dẹ̀ fi oògùn á pè mí jáde. And I followed him. Àárín ọ̀nà ni mo ti gbọ́ ohùn yẹn pé, "Padà Yomi, why are you going?" And I had to turn back. Òun àti ọmọ ẹ̀, there is this boy called ẹ bọ̀ kọ́ gbogbo ẹgbẹ́ lọ party, gbogbo àwọn tó lọ káàkiri. And I had to turn back. I was sweating profusely. And I told him, I said, "Why would you do this to me?" Everybody tó bá yẹ pé wọ́n ẹ̀rí mi lu party yẹn tí wọ́n record me, and Lagos State government through the Ministry of Justice charged me to court for violating COVID-19 rule. Tọ́wọ́ náà tábìlì lọ ẹ̀wọ̀n. Ẹ̀ máa ní báwo ni Yomi ṣe wà so stupid? Ìwọ tó ń ṣe case báyìí lọ́wọ́, o tún wá dé láti ìlú òyìnbó, o tí ì parí test, o ti lọ ṣe kí ni, o ti ń lọ party. Kí ni èmi tí mo ń dọ́jì sínú ilé?
Yomi, ṣé Murphy ló sọ pé kó má lọ, kó padà?
Murphy àná lọ́wọ́ fògùn pẹ̀lú jáde.
Ta ló pa Murphy? Because mi ò gba ikú Murphy yẹn, kò easy.
I am telling you my honest truth. That is why people don't help anybody in this industry. Nígbà tó pè mí jáde, ó ní lọ wọṣọ, èmi ò mọ̀ pé ọ̀fọ̀ ni àṣẹ ló ń pa fún mi. Ó yá, lọ wọṣọ, àjọ débẹ̀ ni, kíní kan mi, mo sì ní, mo dẹ̀ lọ wọṣọ, èmi tí mi ò tẹ̀ tí ì ṣe anything. Mo lọ ṣe first test, mo dọ́jì sunulé, ọwọ́ àti ọmọọṣẹ́. Báwo yẹn, Àbáyọ̀mí last born ló ń jẹ́ lórí Instagram, ọmọọṣẹ́ báyìí. Ọjọ́ wá gbé mi ni, òyìnbó yẹn ṣì wà láyé. And I followed him because I don't know why I was following him.
Ah, this is very, very sad.
Ẹlẹ́dàá ìyá mi tó wá ní ọ̀gbẹ́ni padà, mo drive tẹ̀lé wọn, mo ń drive lọ sínú ọwọ́ mi, mo fi ń drive lọ sínú ẹ̀wọ̀n. And mo dẹ̀ padà, and I said, he said, mo ní kí ló ń jẹ́ máa pè mí jáde? Why would you do this to me? And he started, ah, nǹkan dà má bínú, he went away. And his countenance after then was like he was sorry. Ṣé o ti ẹ kọ́ mọ̀ sọ? Then tẹ́ bá lọ wo birthday greeting tó fún mi last, he said, "Forget the past." Ẹ wo dáadáa ni, ẹ lọ wo in 2022. Go and check his last post. Kẹ lọ wo tó kí mi bẹ̀ ní May 1st, and he said, "Forget the past, your future is going to be bright." He knew. Ó bá mi ṣe fíìmù kó tó lọ. As a matter of fact, kò tiẹ̀ ṣokò charge mi.
Yomi, jẹ́ kí n bi any question kan níwájú gbogbo ayé sìn. Èmi ò ever lè sùn because I don't think Murphy died the way they said he died. Do you believe in the bathroom story?
The point is this, ṣé n gbọ́rọ̀ mi?
Mm-hmm.
Whatever it is that has happened, I didn't investigate it. Ṣé ti get what sọ? And there is no way I can substantiate. I don't speak what I cannot stand and defend. Ẹ ti understand?
Yeah.
Ohun tẹ́mi kọ́ mọ̀ ni pé ó máa ṣì ní spiritual undertone nu because he himself is spiritually inclined, but unfortunately, téèyàn bá ti lọ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn tí ó yẹ kó pàdé àpòpọ̀ mọ́, tọ́lọ̀ bá ń fún wọn ní sign, irú bí ọ̀rọ̀ Mohbad ṣe ń lọ yìí. I said it yesterday night, the spiritual controls the physical. We don't know who Mohbad was, what he has involved himself in, májẹ̀mú tí Ọlọ́run ní pẹ̀lú ẹ̀. And at the end of the day, one person's death can turn a country into ashes. One person's death can destroy an entire government.
No. Now that I have you here, Yomi, on the spiritual level, mo fẹ́ bi any question kan. Èèyàn pọ̀ gan nínú life yìí, mo fẹ́ bi any question kan because we are all walking dead and we are all in the spiritual realm. We're only here for a certain time. Some of you will watch TikTok videos that will say 21, 24, nobody will be here. We would have sold the houses that we're shouting about won't be ours, the cars won't be ours. What is the spiritual implication of what I'm about to tell you now? Because now that I have you here, because mo pé wọn náà wà only spiritual things. Èmi náà, Evangelist ni mí ń sìn, mo dẹ̀ ń ṣe oríṣiríṣi pẹ̀lú ọ̀rọ̀ náà.
Ṣọ́ọ̀ṣì mo ní èmi ò ní sí láti pé kò ń gbàdúrà.
But jẹ́ kí wá bí any question kan, because this question is coming up a lot and the spiritual implications, all right? We have always said that anytime somebody does something bad to us, the answer to it is revenge. But there's some people who will come from the spiritual end of things and the religious ends. I will say revenge is not worth it. Let it go. Free yourself. Like dáríjì wọ́n. But these same people wọ́n ní sọ pé kẹ́ni ẹ lọ apologize. Wọ́n máa ní kí wọ́n tó hurt kó dáríjì wọ́n. And I feel that an apology, okay, is usually what causes closure rather than forgive them. Why don't you tell Davido to forgive Dr. Kemi? Why do you say, "Dr. Kemi, please forgive Davido"? On that spiritual level, the situation in Mohbad, somebody was asking me again last night, and I said, I don't know what is spiritually inclining me to stand up for this young man because, one, I hate injustice. Ṣé wọn pé Mohbad ló sọ fún òun ló sọ fún àwọn Rexy, Uber, gbogbo wọn. Mo ń dárúkọ everybody o. Rexy, Uber, gbogbo àwọn tọmọ mi plan láti ṣe.
Ẹ bèrè question yẹn kọ́kọ́ mi tó fò kúrò because.
Question yẹn is that kí ni mò ń jà fún Mohbad fún? Àwọn èèyàn ní mò ń jà fún Mohbad, okay? Nǹkan táwọn rí nìyẹn. As a journalist, I cannot insert myself into the story, but as a journalist, I will not let injustice go. Wọ́n ní gbogbo kà tó ṣe fún mi, kí ló dé tí mo ṣe ń jà fún? Mo ní èmi ò rò
Ṣọ́ṣẹ̀kà fún yín ni.
No, sórí nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tí mo meet Mohbad àtàwọn Marlians for the first time and the last time, September 3rd, 2021, ikú ìyá, ikú bàbá Tiwa Savage, mo ti pàdé gbogbo wọn. So gbogbo wọn perform, Naira perform, Mohbad perform. Ìgbà tó kúrò lórí stage, mo wá ya picture pẹ̀lú gbogbo wọn. I actually took one picture with everybody, one with Zino, one with Seyi, one with Judy, gbogbo wọn ṣá. Ìgbà tó kàn Mohbad, Mohbad lóun ò ya picture. Ó ní kò like me, kò like me because of Davido, because ọ̀rọ̀ Davido. Ṣé ṣàmọ̀ ọ̀rọ̀ mi àti Davido? Àwọn èèyàn wà ní industry tí wọ́n like me because of the Davido beef, and Mohbad happened to be one of them. Ó lóun ò ya fọ́tò pé anyway, I left him alone. On the Naira Marley 500,000 that people were talking about, I don't know Naira Marley like people think I know him. I met Naira Marley for the first time on that day. Mo dẹ̀ sọ fún mo ní, "Naira, kí ló dé o send me birthday present this year?" Naira Marley has sent me birthday present for my 55th birthday, the big one. Mi ìpàdé ẹ̀, ó send me the following year. Ó wá sórí live mi títí wá Savage nǹkan happy birthday. Mi ìpàdé
Ṣé ẹ mọ̀ tẹ́lẹ̀ kọ́ rí ṣé à ń gbọ́dọ̀ àti Kẹ́mi?
Gbọ́nà Yomi, jẹ́ ká parí ọ̀rọ̀ yẹn. Gbà tí ó máa tí a máa kúrò bẹ́ẹ̀, ó ní òun máa send 500K sí mi lálẹ́. Mi ìrówó yẹn dè ní. Ẹnìkan wá sọ fún mi nínú group yẹn pé Mohbad ló ní kó má send owó because àǹtí yẹn ń ṣiṣẹ́ pẹ̀lú NDLEA. Tó bá yá, àwọn ló máa kọ.
Yeah, but you cannot verify that.
Let me finish.
That cannot be verified.
Let me finish. I certified it. I said, "Don't worry." I certified it. That I work for the NDLEA. I don't work for the NDLEA. I'm a volunteer for them. I've been educating them. I've been part of it. But Mohbad actually antagonized the 500K. Naira Marley never sent the money because I might end up writing about them. So you get. I might end up writing about them when something happens. I don't get that with Mohbad only. I get that with a lot of people. Don't give Kemi Olunloyo anything. Don't donate to her because if you do something bad, she'll be first to report about you, just like Hush Puppy. Okay, so he antagonized my money. I didn't hear that till he died. At the end of the day, so I now said, what happened with you? Gbogbo ilẹ̀ ríjà tí mo bá Rex jà, gbogbo àwọn producers of ẹ̀ package ṣiṣẹ́. Mohbad ló lọ ń sọ kiri fún gbogbo wọn pé kí wọ́n má bàa ṣiṣẹ́ because of obìnrin yẹn. Now, if he doesn't like me, that's fine. There are people in the industry that doesn't like me. Why am I fighting for Mohbad by doing this story? I don't know. But I am a journalist and I don't like injustice. And no journalist is touching it.
That's enough. That's enough.
Fisayo, listen.
That's enough reason to check it to me. That's enough reason to fight for him because that is who you are. Like I said,
Fáwọn èèyàn, Yomi, jẹ́ kí n parí ọ̀rọ̀ ẹ̀, jẹ́ kí n kàn parí real quick. Mo fẹ́ kó gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. When I asked my colleagues, "Why are you not doing Mohbad story?" Nobody wanted to get involved because of a dysfunctional family. Nǹkan tí mo gbọ́ nìyẹn. There are many journalists out there. Kabir Adejumo is a journalist. Fisayo Soyombo is a journalist. Even David Hundeyin tó ṣe investigative journalist ránú tiẹ̀. Gbogbo wa wà bẹ́ẹ̀. Punch ní journalist, Premium Times ní journalist, gbogbo wọn ní àwọn journalist tó lè ṣe investigation, but ẹnìkan kò fọ́.
ohun tí wọ́n ń tà fún gbogbo wọn, ṣe mọ ohun tó ń tà fún wọn?
I would say they don't want to get involved. I would say they don't want to get involved.
They don't want to get involved because of libel. Because of libel.
Not because Mohbad is a bad child.
You see what I'm saying? No. It's not even about him being a bad child.
No.
Bad child wà ń ta. Ire àánú, there are worse people out there. Wọ́n fún mi ní excuse tèmi ò like. Excuse táwọn media fún mi ní pé we don't want libelous content.
Ẹ mọ excuse, ẹ mọ excuse yẹn.
Libelous content tí gbogbo wọn sọ. Wọ́n láwọn ò lè sọ gbogbo nǹkan tí Kẹ́mi ń sọ. Gbọ́ nǹkan tó ń sọ fún mi. Ẹnìkan nínú Punch sọ fún mi, one of my boys in Punch.
Wọ́n ní A lè sọ pé Ìyábọ̀ ṣe lè, Ìyábọ̀ ṣe yẹn, because wọ́n máa sue ẹ̀.
Aunty Kemi.
Independent journalist lè sọ many things, but àwọn ò lè sọ lé, àwọn ò lè sọ yẹn. Ẹ tí ẹ start investigation.
Aunty Kemi. Aunty Kemi, ohun tí èmi fẹ́ sọ, and I want to say this to everybody out there, including the governor of Lagos State, including the police that investigated, including the judge at the coroner inquest, including Baba Mohbad, including Iya Mohbad, Adura, the card that is being played, the anaphylactic reaction, which of course people assume because they know Mohbad's history with drugs.
Yes, darling.
Do you get me? With alcohol. It's too cheap. Àwọn tí wọ́n ń lo kinní yẹn, they know what they are saying. They should not limit it to that, because at the end of the day, ó pẹ̀lú ohun tó jẹ́ kí kinní ṣì wọlé. Because the people that are responsible for this, tí wọ́n súnmọ́ ẹni, by the time they get close to them, they are playing that music to their ear that yes, is ọmọ àbẹ̀rẹ̀ pé kí ló lè fà á? Fine, nǹkan tí nọ́ọ̀sì administer yẹn can lead to the death. That's anaphylactic reaction.
Oh.
You get me? It can lead to it. However, Elder Kemi, however, they are putting something on the line.
Yomi.
Nígbà tó jẹ́ pé nǹkan kan ti wà ní ara ẹ̀, like something different, and that is why they are feeling like kò ń ṣe ẹni inú ẹ̀kọ́ pa nọ́ọ̀sì yẹn ló kàn fẹ́ ṣe, ó fẹ́ ṣe nọ́mbà iṣẹ́ ẹ̀.
Yomi, mo disagree. Jẹ́ kí n sọ nǹkan tí mo ṣe disagree. At the end of the day, okay, iṣẹ́ mi ni mò ń ṣe. Let me tell you something, nǹkan tí mo ṣe disagree fún ẹ. Nígbà tí case bẹ̀rẹ̀, kí ni mo sọ? Èmi ni mo announce pé Mohbad ti kú, but mi ò dárúkọ Mohbad. Mo ní somebody just died and it's a very sad day for me, someone in the industry. What was the first thing I said, people, when I went on Daddy Freeze? Mo ní Mohbad was a drug user. Did he have a drug overdose? Did he take anything that was laced with fentanyl? That was the first thing I said. Some people, àwọn kan gbé yẹn sórí pé Kẹ́mi sọ pé drug ló pa. When Owohunwa ordered, okay, it was not Iyabo Ojo. Àwọn kan gbé rumour òṣì kan kiri pé Iyabo Ojo ló ní kó lọ exhume ẹ̀. It was not Iyabo Ojo, it was Dr. Olúfúnmiláyọ̀. Ọmọ yẹn dẹ̀ innocently tweet kìíní yẹn ni o. Dr. Olúfúnmiláyọ̀, Twitter influencer. Ó ní, "Why is everybody fighting over this? Why don't they just exhume him?" Next thing you know, they exhumed him. Nígbà tó exhume Mohbad tán, okay, tí wọ́n ṣe autopsy, Owohunwa sọ pé autopsy ti ready in 26th of September. Owohunwa wá sọ pé òun máa ṣe press conference. Ìgbà tó máa ṣe press conference yẹn, Hundeyin contacted me, Benjamin Hundeyin, that is spokesman for the Lagos State. Ó ní okay, certain time, certain, mo dẹ̀ jókòó online, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí stream ẹ̀. Yomi, ṣé o mọ nǹkan tó ń sọ lórí press conference? Wọ́n end ẹ̀ pẹ̀lú anaphylactic reaction based on a drug called ceftriaxone. Ṣé wàá rí nǹkan tèmi wá fẹ́ sọ as a pharmacist? Mo lọ sórí Daddy Freeze, mo dẹ̀ bá àwọn èèyàn jà lórí Daddy Freeze. Substance abuse, èmi ni mo help NDLEA pẹ̀lú investigation because wọ́n drag NDLEA wọlé, wọ́n ní NDLEA poison ẹ̀ pẹ̀lú nǹkan kan. Nǹkan tó mu nínú bottle water is not poison, is oògùn rehab ló ń describe fẹ́nìkan nínú fídíò yẹn. Àwọn tó ń tọ́ àti Ìyábọ̀ wá gbé fídíò yẹn, wọ́n sọ di regular latest video.
Aunty Kemi, why was he given treatment?
Listen.
That is the primary cause.
The primary cause was given to them because somebody stabbed him. But èmi fẹ́ sọ pé kò sí substance abuse.
Ẹ máa gbọ́,
Kò sí substance abuse. Dúró náà, dúró náà, Yomi, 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 kí ni nǹkan lára gan mi ìfẹ́ gbàgbé. Kò sí substance abuse connection mọ́ ikú Mohbad. There is no substance abuse. Why?
I never said it is. I said they are playing the card. Ṣebí gómìnà sílẹ̀, jọ́ǹgò sílẹ̀, ọlọ́pàá sílẹ̀.
Cannot play the card. That card is out. Ìrora gbọgbọgbọgbọgbọgbọ gbọ́ná. Èmi ní list, mo ní àwọn èèyàn kọ́lẹ̀ o. Èmi ní list àwọn oògùn tí gẹ̀ yẹn rà, gbogbo oògùn tó ní káyọ̀ bá mi lọ rà, gbogbo oògùn tó lò, mo ní list yẹn. Okay, mo dẹ̀ ti pass list yẹn across to many pharmacists across the world, especially US pharmacists tí mo bá ṣiṣẹ́. Listen to this, wọn ò lè lo card yẹn. The reason tó ṣe lè lo card yẹn ni pé nǹkan kan wà tá à ń pè ní half life. Nǹkan tó da tí ò Daddy Freeze rú nìyẹn. Nǹkan kan wà tó ń pè ní half life of a drug.
So oògùn yẹn lè máa ṣú ẹ̀.
Yomi, half life of a drug is half the time the drug takes to leave your system. Now, ẹ jẹ́ ká assume pé favourite drug Mohbad was Molly. Ẹ jẹ́ ká assume pé Mohbad lo Molly lálẹ́ ọjọ́ yẹn, ó mix ẹ̀ mọ́ the general bitters, alcohol, ó dẹ̀ mú lórí stage. Àwọn singers ń ṣe gan, Burna ń ṣe, gbogbo wọn ń ṣe. Let's assume that. Sórí
Wọ́n ti ẹ̀ sọ pé ó wà high, wọ́n ló wà high.
Wọ́n ló sọ wọ́n wà high, ó dẹ̀ wà tipsy.
Ó wà high Wọ́n ní bẹ́ẹ̀ lè ṣe ń lọ Wùmí.
Press conference yóò wà high and tipsy, but listen to this, listen to this. This is kíní yóò ṣe accident lásán. Tí Ọlọ́run bá rán ẹ láti lọ ṣe nǹkan, wà lọ ṣe. Ẹ̀yin ò bá jẹ́ biggest enemy ẹ, Yomi, ẹni yẹn ò bá jẹ́ biggest enemy ẹ, ẹ̀yin ò bá ti ṣe nǹkan burúkú fún ẹ, Ọlọ́run rán mi láti wá rescue case Mohbad.
Vengeance Crusher said Ceftriaxone did not kill Mohbad.
Ta ló sọ yẹn?
There is in the comment section.
That's, I'm not interested in that nonsense. Please, I'm a pharmacist of 35 years. Jẹ́ kí n sọ fún ẹ, Yomi.
They said it didn't kill. She said it didn't kill.
Listen, listen, nobody was listen. This is it. When they say Shorati wetin Yinka Odumakin come pa Obasanjo watching the watcher, it's the same thing that David Hundeyin investigating Kemi Olunloyo investigating David Hundeyin for Pidon. It's the same thing now. Who is going to investigate Owohunwa and what he said? Owohunwa said the pathologist said he had foaming in his mouth, and the nurse said, ó bẹ̀rẹ̀ sí foam lẹ́nu ẹ̀.
Àǹtí, tó bá jẹ́ gbogbo yẹn ò ṣẹlẹ̀ ńkọ́, kó jẹ́ pé ọkọ̀ mú pé Kò inject ẹ̀ sí lára kọ́ sí bẹ́ẹ̀ pé nǹkan tó máa lọ nìyẹn.
Listen. Wait, wait, wait. I know that. Wait, Yomi, there am I wò yẹn number two nìyẹn. Jẹ́ kí n kọ́kọ́ pe number one. Supposing it actually happened. Yomi, supposing it actually happened. Nǹkan tá a analyse lórí Daddy Freeze was, supposing it actually happened. Nígbà tó gun ní ceftriaxone injection, kí ni ceftriaxone wà fún? It's for serious infection. Kí ló wà infected ní ara Mohbad ní alẹ́ yẹn? Ó ní injury tó ti stab ẹ̀ in two different places. One stab was probably the stab from the hand and the injury on the hand from the punching of the glass and the metal on the car, as the police said during the fight with Prime Boy. The other stab was somebody, but the other stab was somebody who fought him.
Okay, there was two different parts.
So yeah, which is allegedly Wunmi. But nígbà tẹ́ gún ní ceftriaxone yẹn, ceftriaxone is a top, top, it's a very, very narrow spectrum cephalosporin. Infection ti wọnú ara èèyàn, bullet ti wọnú ara èèyàn, nǹkan tó ń fi ṣe nìyẹn. Ó react sí ceftriaxone. The reaction could be kò bá lára mu one, two, ó react sí nǹkan míì tó wà nù ẹ̀. There was a drug inside that IV called Proclaim.
Àǹtí, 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 ẹ jẹ́ kémi sòótọ́ fún yín torí ọ̀rọ̀ yẹn ń jẹ́ kí inú rẹ̀ mi.
Procaine penicillin G.
Kò sí iye injury tí Mohbad fẹ́ ní kó jẹ́ pé tí òye ló sì ní injury tó máa lead tó yẹ pé tó bá ti tàbá rí fúnra wa àbí téèyàn bá rí tó máa lead pé máa lead gbogbo àwọn oògùn burúkú báyìí. Meanwhile, tó bá jẹ́ pé oògùn yẹn ló tiẹ̀ wá ní gbogbo tó ní gbogbo àwọn kan báyìí, kò sí bó ṣe fẹ́ rí that stage tó wà yẹn. Clinic chemist wà tó sílé ẹ̀, kúrábẹ́ẹ̀dì wà bẹ́ẹ̀ yẹn, á ṣe máa lórí nọ́ọ̀sì tó
Àmọ́, àmọ́, ok, Yomi, wo comment, nǹkan táwọn èèyàn comment, wọ́n ní Yomi, calm down, let Aunty Kemi talk. Gbọ́, jẹ́ kí n talk.
Mo ń ká ọkọ mi lára ni.
Ó ká ẹ lára, mo mọ̀. Jẹ́ kí n talk because nǹkan tó ṣẹlẹ̀ lórí Freeze ló ń ṣẹlẹ̀ ń sí mi ìdẹ̀fẹ́ kó repeat rẹ̀. Sórí, jẹ́ kí mi sọ̀rọ̀. Now, I'm not a journalist, I'm a pharmacist. Sórí, Yomi, tó bá kọ́kọ́ rí ceftriaxone, okay, ọ̀rẹ́ mi Jonah, okay, Jewish boy, pharmacist, 35 years, classmate mi, hospital ló ń ṣiṣẹ́ lamẹ́ríkà. Mo bá Jonah sọ̀rọ̀ lórí kíní. Jonah ní kí náà gbé ceftriaxone fún. It has to be a deep wound somewhere on his body. Mo ní ẹ̀ now, a stab wound. First thing tẹ́ máa wò nìyẹn, ceftriaxone. Ta ló lọ rà wá? Wọn láyọ̀bámi ló lọ rà ní chemist. Ayọ̀bámi ní nọ́ọ̀sì ló rán òun kó lọ ra oògùn. Both time, ẹ̀ẹ̀mejì náà lọ chemist o. There was another drug called procaine inside that IV. Ṣó ti yẹ? At least the procaine was in the list of drugs. Yomi, ṣó mọ̀ pé nínú list of drugs tí owó ń há announce, àwọn nǹkan mẹ́ta lè react níbẹ̀ tó lè actually pa Mohbad tí wọ́n bá infuse ẹ̀ dáadáa? In other words,
Wọ́n lè intravenously.
In other words, Fèyíṣayọ̀ ṣe mistake wà nínú pen, wọ́n ti ṣe bí pen lamẹ́ríkà, EpiPen náà ń pè. Àwọn ọmọ yóò ní epinephrine nílé yẹn.
Àǹtí, wọ́n lo èmi o, èmi, I will still go with the fact that the nurse was ambushed. Ó lè wà Ó lè wà gullible kóun náà because of owó tó pè fún òun sọ pé we need forensic.
Yeah, wọ́n ambush ẹ̀. Òun máa gba wọ́n ìdí à.
Ẹ ti understand? Nígbà bá ti bèrè, òun kọ́ máa ti bèrè pé, ah, irú kílódé gbẹ, ó lè ti bèrè kílódé gbẹ ní ẹ lọ sí hospital because wọ́n yẹ jẹ́ nọ́ọ̀sì yẹn, ara máa ti sọ fún pé, ah, ẹ dúró dè mí, mo ní mi ò ráyè ní lánàá pé mo wà ní Kútọ́nù, ẹni ẹ máa tún dúró.
I don't know. The two of them are professional. I don't know. One is an actor.
Somebody said she said by the time she got out of Kútọ́nù to Nigeria, she has received several missed calls.
The other one is a A pharmacist. I don't know why they are speaking Yoruba. Why they speaking Yoruba?
Á wò lọ́kọ̀ rẹ̀ pé, ah, ẹ rí mi rí, mi ò ń ṣe Dr. Benkasin mi, kí ló dé yẹ pé mi dandan lẹ̀ dúró dè Kútọ́nù tó ibú Lẹ́kí, ẹ wo distance burúkú. Ẹ ti understand?
And not only that, Mr. Yomi, what we expect her to say, "I'm far away, and because this person need medical attention, it is advisable that they should move that person immediately." Why waiting for you when you are not even when you are miles away? Yeah.
Ire àánú.
Oníkọ̀ Ìwọ ṣàlàyé hospital, ìwọ ìyàwó wà dẹ̀ lọ pé nọ́ọ̀sì wá fún.
The bigger picture. Yomi, jẹ́ kí n sáré answer Ire Àánú. Ire Àánú, the bigger picture is this. Yomi, ẹ jẹ́ ká focus.
The bigger, so come on, focus on the bigger picture. The bigger picture is they committed a crime and they wanted to treat it indoors. They did not want to go to any hospital, even though one was down the street from them. That's the bigger picture we should focus on.
If this nurse has a duty of care, you are miles away, and this your attention was needed.
That's why She's going to lose her license for one.
She does not even have a license.
No, practicing without a registered nurse on site as an auxiliary
Her license to freedom, I should lose it now.
Number two, she will do at least one year in prison. And then number three, she must say what she treated. That is the big thing. Ẹ má gbàgbé, ẹ má ẹ jọ, ẹ má yẹ ká Yomi, ẹ jẹ́ ká sọ fáwọn èèyàn lórí space, mo ní space Twitter nìyẹn, lórí live yìí. Gbogbo àwọn tó lọ́lé tó ń release, wọn kàn lọ́lé lásán, they are all on bail. They just gave them bail. So they are all coming once the case goes to criminal court. Yomi, kí ni wọ́n rò ń pa bigger picture tí mo fẹ́ wá bí ẹ́ ń sìn? Answer me, Yomi. We are now in the part where we're arguing, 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 and the case is still under investigation. But the police has told two people, Iyabo Ojo and other people out there, that the case is no longer in their hands and it's gone to the DPP. Ṣé kò yẹ ká máa interrogate DPP sí Director of Public Prosecution? DPP ló máa press
The DPP is waiting for the advice of the coroner inquest.
Òun dúró de coroner inquest because the last thing we heard from the coroner inquest was there's no cause of death that we can find from this autopsy and toxicology. Everybody has a cause of death. So tá bá ti ṣe tán ní coroner inquest, tá bá ti ní cause of death, àwa bẹ̀rẹ̀ sí arrest àwọn èèyàn, okay? Àwọn èèyàn wá wá sí criminal trial. Ìgbà yẹn gan-an lèmi máa fly wọ Nàìjíríà tí máa attend criminal trial. But meanwhile, Wùmí fẹ́ lọ Amẹ́ríkà. Kí ni gbogbo eléyìí? Kí ni gbogbo eléyìí?
Ó fẹ́ lọ bò ẹ kò ṣe ní lọ́ba nígbà tó ọlọ́pàá, they are treating her as a witness as she still has her freedom to move around. Ọlọ́pàá máa ṣe iṣẹ́ ẹ lè sọ pé tó náà pariwo sí i, tàbá pariwo dáadáa lọ́kọ̀ lè wo pé kọ́ tètè sáré lọ. Ó mọ̀ sọ pé ọlọ́pàá initially, mo ní this kò fura ni. I told even the legal team and everybody, mo ní this coroner inquest, àwọn tó gbé lọ́bẹ̀ initially, there was a game plan. The judge might not be aware, but the intention is ó máa drag the level kan asu yín, ẹ ti understand? And they know that at some point, gbà tó ti gbé inconclusive wà, mo ti mọ̀ pé ẹbí tire ṣé ẹ get mi, ibi ilẹ̀ máa kú sí, ẹ ti understand? But ọlọ́run kọ̀ bá ẹlẹ́dàá Mohbad ó ṣé ẹ get mi, ẹlẹ́dàá yìí ó wò pé tẹ bá mọ̀ pé wá ya wèrè, èmi kú mọ́ àwọn wèrè tó wà tí mo lè lọ́pọ̀ ẹ̀ kò sí àwọn tí ò gbọ́, nítorí pé ó wò pé ah, mo ní mo wá jọ sí àwọn ọmọ ẹ̀dẹ̀ ẹ̀dá mi ní mo ní ní inconclusive. Ṣé mi ò mọ̀ kan tó pa mí ni? Ó sọ gbogbo yín gbọ́ ẹ̀ gbọ́ ni ó pa mí rè é. Ó sì máa lọ wá àwọn tó máa sọ, tó máa gbẹnu mi sọ kókó bẹ̀ ní pé
Admin, ẹ stop kìíní yẹn, ẹ stop laughing kìíní yẹn.
Kọ̀ǹpútà ni, ẹ̀rí pa kọ̀ǹpútà ni.
Yomi, nǹkan tí mo wá tún fẹ́ sọ fún ẹ, nǹkan tí mo tún wá fẹ́ sọ fún ẹ ni pé there are many angles to this thing about Mohbad. I sacrificed my Instagram for 3 months. Wọ́n cut monetization mi for 3 months because of this. Kí ni mo kọ? I said Nigerian police declare Mohbad's death as a homicide. Nigerian police declare the prince. Wait, wait one second. Nigerians declare Mohbad's death.
Ọmọ ìgbọ́n bá bossman àìkú lẹ́ẹ̀kan, mo wá ní kò ní sùúrù.
Spending is life.
Okay.
Spending is life.
Ok, Wọ́n sọ pé mo sọ fáwọn yìí pé wọ́n sọ pé Wùmí, mo sọ fáwọn pé Wùmí pé àwọn pé mo sọ pé Wùmí láàkọ́ mọ́ Mohbad lórí.
Bossman.
Kọ́ ibi tí mo ti sọ fún wọn, kọ́ mu jáde, yes, kọ́ mu jáde ibi tí mo ti sọ fún wọn.
Wọ́n dà, kí ni wọ́n dọ́dọ̀, kí ló ṣẹlẹ̀ nínú o? Ṣáà ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, ó yá, sọ nǹkan tó tún sọ.
Mi sí ẹ̀ka tó sọ pé wọ́n sọ pé àwọn èèyàn pariwo látòkè or something, mi mọ́dún gbà yẹn, mi sí bẹ́ẹ̀. Èmi
Níbo ni wọ́n wà nígbà tí nǹkan ṣẹlẹ̀? Níbo ló wà?
Una let us speak English.
Èmi ti tó, èmi ti lọ sọ́dọ̀ tèmi, mi ìgbé pẹ̀lú Mohbad náà, nígbà mo mi ìgbé pẹ̀lú Mohbad, èmi ti kúrò lọ́dọ̀ ẹ̀.
Ìgbà wo ló kúrò lé? Ìgbà wo ló kúrò lé? Ìgbà wo ló kúrò lé yẹn? Ìgbà wo ló kúrò lé yẹn?
Ìgbà wo ló kúrò lé?
Mi sure times mo kúrò lé, mi sure, but around like 3 or 4.
Bẹ́ẹ̀ tó sọ time kan nígbà tó ń rojọ́ náà.
O gbọ́dọ̀ mọ time. O gbọ́dọ̀ mọ time.
Àwọn ọmọ kan tó wà lọ́wọ́ ọdún ọmọ time.
Mo gbé three or like three or four ní short time. But èmi ò sí bẹ́ẹ̀ tí wọ́n pariwo Mohbad pé everybody mi ì mọ̀ ìgbà yẹn, I'm not there.
You said nine. You said
Èmi
to Westo on his own life.
Mr.
You said 9 o'clock.
Lati, hold on, Mr. Lati, hold on, hold on, please, hold on, hold on.
Pariwo I'm not there.
Spending, Spending, hold on, Spending.
Mi ì sí bẹ́ẹ̀. I don't know. I don't know. I don't know what happened there.
Said 9 on Westo life.
I
I was there. I was there.
Ayofe, Ayofe, please hold on.
I'm not there.
Ayofe,
Àwọn ìfẹ́ bá máa ṣe mọ̀ èmi tí kúrò bẹ́ẹ̀ mi ìmọ̀ kó tó mi ìmọ̀ tó pariwo ọ̀sán ìgbà tẹ́mi mo bá ṣe bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ mi má ṣe bá mi sọ̀rọ̀ mi ìmọ̀ ìgbà tó pariwo pé wọ́n jà wọ́n pariwo pé lọ sí mi ìmọ̀ bí ìgbà yẹn.
Hold on. Spending, Spending, hold on, oh, hold on. When you call the nurse, where were you when you called the nurse? Ibo ló wà ń gbà yẹn? Ṣé wọ́n sọ pé
Ṣe boss man ẹ sọ pé mo sọ fún yín pé mo wà ẹ sọ pé mo sọ fún yín pé mo wà lórí pé àwọn pariwo ẹ sọ pé àwọn pariwo pé Mohbad pé mo sọ fún yín.
Hold on. Lọ́yẹ̀ ló ń sọ. So why you keep it quiet? Then I ask you question, you answer back. Why you keep it quiet? Ṣé wọ́n sọ̀rọ̀ sí ẹ létí níbi tó wà yẹn?
Don't say that.
Hold on. Hold on. Hold on.
Mommy Queen, Mommy Queen, Mommy Queen, don't, no, Mommy Queen, please, please, don't interject.
Hold on.
He's here to answer question. Let him do that, please. Egbari Fasoke.
Malati, sorry, can I say something quickly? Sorry, can I say something quickly? Sorry. The matter on ground is so easy.
Okay, MLH.
Thank you. The matter on ground is so easy. So Bossman is saying he has a recording of Spending, and Spending is denying that there's any recording, that he didn't speak with Bossman at all. Can you just ask Bossman to play, even if it's just 5 seconds of the voice note, and then Spending can hear his voice?
Yes.
It's as simple as that.
MLH, MLH, don't go to that route.
I'm not going to. I'm not going to say that.
We also ní kó má go to that route.
No. I'm not going to say that. No, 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 no.
That's gonna solve the problem. Ayofe, that's not gonna solve the problem.
Báwo ló ṣe máa sọ bẹ́ẹ̀ don't go to that route? We need evidence.
Gonna solve the problem. Simple case. Somebody say they spoke to him, okay? They are confident that they spoke to him, and they have a recording of him.
Ìwọ náà
Why can't they just play
They spoke to him, okay? They are confident
just 5 seconds of his voice? So that Spending knows that, oh, I spoke to him. Maybe Spending has forgotten that he spoke to these people. Just play 5 seconds of the voice note. So Spending hears his voice, then we'll see what's gonna happen next.
I just asked Spending one question. Where were you when you called the nurse?
Wọ́n ti ń pè lórí fóònù yìí.
Spending, where were you when you called the nurse?
Ó ti yọ, ó ti lọ.
This is one reason tí wọ́n sọ pé they should not play the. Queen also said she knows the truth.
Ẹ káàsán, everybody.
Queen náà sọ bẹ́ẹ̀. So ẹ jẹ́ káwọn méjì mú voice note jáde náà.
Ẹ káàsán, everybody. Ẹ káàsán, sir.
Báwo ni?
Mo wà okay, sir. You see, what I would have loved to say.
Spending something one. Okay, he's back. He's back.
What I would have loved to say is this. Ẹ má bínú o. In front of over 900 spectators, I would have loved to advise ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Spending máa lọ. Just for only one reason. And the reason is that
No, mi lè lọ, mo ní the proof, mi lè lọ, bá máa ṣe lọ. I no fit go, I need the proof. If mo sọ fún yín, mo ní the proof, mi lè lọ. Má provide proof, mo sọ fún yín.
The reason the reason why the reason Spending
Mi lè sọ
Hold on, hold on. Please, can you hold on, please? Please, Spending, hold on.
The reason why I said that.
I live here, I need You have the proof.
Mute,
Spending, ní títọ́ ọ̀sán abẹ́jà o. Ah, gbogbo wa ló ń bí ni.
Spending, hold on. Hold on. Mute. Just hold on. Hold on. Arifa, yes, we are listening.
The reason why I said I would have loved kẹ́ jẹ́ kí Spending máa lọ ni wípé I don't want him to keep kó tún rope ara ẹ̀ with any form of question tó ń béèrè lọ́wọ́ ẹ̀. Spending came to the court.
Kí ló ní pé kó tún rò pa rẹ̀?
Ẹ ṣe sà, àmọ́ kó máa ń like àwọn question títí yín. Spending gave a specific time ní court, but today ó lóun ò mọ time. To me, if that happens, definitely the time to give ní court, òun gangan ò ó kàn sọ ni, not that that's the specific time. She understand? That is one example. Example two, Spending categorically knows that one or two things happen lórí Third Mainland Bridge, but At the court ó deny ẹ̀.
deny.
She understand? So I would have loved to ẹ jẹ́ kí Spending lọ so that we are not going to be dragging what we are not supposed to.
Why will he go?
She understand? Reason Tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé I would have loved to advise, ẹ jẹ́ kí Spending máa lọ. Bossman, if they accuse Bossman of pé ó parọ́, bóyá ó sọ pé Spending ni wọ́n fọ́ nǹkan mọ́ Mohbad lórí ni àwọn wá sáré gòkè igbá kan àwo kan. If he said
Ariwo wà bẹ́ẹ̀. Ah, tó bá fẹ́
if he said Spending, I mean, pé Bossman
Arifa, sorry.
Arifa, sorry.
parọ́ anything.
Ṣé wọ́n drop Spending ni àbí báwo? Àbí network ni?
Network ẹ̀ ni ó máa send the request padà wọ́n drop.
Send your request back, please. Thank you.
So,
Arifa, we can have this.
Tí ó bá sọ wípé Bossman ń parọ́ igbá kan àwo kan, Bossman should just take it. Tó bá dẹ̀ sure pé tòótọ́ ó bá Bossman sọ, Bossman should still take it. She understand? But nǹkan tèmi kàn fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ ni wípé only God knows the truth, fine, but àwa èèyàn, àwa náà mọ òótọ́.
Àmọ́ òótọ́, of course.
Ẹni tó bá ń parọ́, ẹni èèyàn méjì ò kí ń pàdánù rọ. Tẹ́ni tó ń parọ́ ò bá mọ̀, tó ń parọ́ fún tí ò bá mọ̀, ẹni tó ń pa fún ara ẹ̀ mọ̀.
Àrífà, nígbà tí Bossman tú di kìíní, mo rí i pé Bossman fẹ́ ẹ̀pọ̀ ẹ̀ ni.
Bàbá.
Èmi wá ń wò lọ́kàn tèmi, kò kàn èmi. Spending ò bá go down for this, òun ló ó ready, ojú ẹ̀ mo ti sọ, òun ló ready láti face the consequence ẹ̀. Nǹkan tó bá sọ ni kẹ́ ẹ jẹ́ ká follow.
Una dey speak English na, Brother
Brother,
Let Let me put it this way, sir.
Dey speak English. Ah, too much of Yoruba.
Mo ń bọ̀ Làgàtà.
Arifa, I have a question for you on what you have just said.
Ní sùúrù, ní sùúrù, Mr.
I have a question for you on what you have just said.
Kangu.
Ṣé ní one by one now?
Ní sùúrù.
Evidence dey o, ẹ̀yẹ ń tọ̀ mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí.
Làgàtà, ní sùúrù.
Làgàtà, má ti
Ìmọ́lẹ̀.
Ma, Bossman, mute.
sọ̀rọ̀, má ti sọ̀rọ̀. Làgàtà.
No, Bossman, mute.
Làgàtà, má ti sọ̀rọ̀. Bọ́ọ̀lù àti
Làgàtà, má ti sọ̀rọ̀, mute.
Ẹ ti sọ ẹ̀kọ́ yìí, má dẹ̀ má dákẹ́. Ṣé ẹ fi pé mùmú lè mi ni? Kí ló mú No, ẹ hold on, kò sẹ́yìn, I'm not referring to you.
Ah, mùmú ni ẹ ní sùúrù. Okay.
Ṣé ẹ fi pé èmi ò àti ìgbọ́n kankan tó jẹ́ ká ní pé ká gbé Spending jáde kúrò ní ibi tó wà ní?
Of course.
If you think that we just wake up and say that we want to get him out. Ọdún ẹ̀kẹ́ mọ̀ nìyẹn. Àmọ́ wá jẹ́ bíbí yìí. Ṣé kò sí kan tó sọ ni? Wọ́n
Tí ó bá ní materials lọ́wọ́, tí ó bá ní materials lọ́wọ́, ẹ̀ ní dáwọ́ láti gbà bọ́ta.
Ẹ hold on. Ṣé Spending máa sọ pé mo take a screenshot wa ni? My name was there, Yeye Kudi, Moses, K Crown, J Bleach, Lady Ryan, Rain Whisper. Who gave our screenshot to a blogger? Because also our threatening Spending. Who did they ṣé mo ló take screenshot call wa ni? Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ náà, ṣé kò pè ní February ní kálẹ̀ dànù pé wọ́n lọ screenshot? Who asked you to do our screenshot? Maybe that is the reason why we left, we stopped talking to him. Didn't he take our screenshot? Tó sọ pé tó pè wá lólè back then. Didn't he take our screenshot, most Spending? Why did you take that screenshot? You're saying that you're not, it's not with Spending. Okay, why? How did our screenshot of me? You were on that line, Prime Boy was on the line, Yeye Kudi, Jeff Lynch, Moses, K Crown, and Jeff Lynch.
Can I ask you my question now, Arifa?
Yes, go on.
All right, thank you. You were saying something wípé at this point, ẹ máa ní kí Spending máa lọ because tí ó bá dúró, ó sì máa continue láti máa shoot ara ẹ̀ lẹ́sẹ̀. Now, my question to you is this. Are you trying to defend Spending or he should, don't you think ẹni tó fẹ́ parọ́ kó máa parọ́ níṣó, kó túbọ̀ máa shoot ara ẹ̀ lọ? Are you hiding anybody? Are you hiding anybody from this justice?
Onílé, onílé, onílé,
Á dá fún ẹ fún kan tó sọ àwọn ilé ìfẹ́ ẹ̀kọ́ ẹ̀ nínú.
I support Arifa o.
Onílé, ẹ ṣé o.
No, I support Arifa o.
Ẹ jẹ́ ẹ jẹ́ kí n answer question yẹn.
One stream records were on the other line. It might not go down well with Spending on this.
Bossman. Osman, let me answer that question myself. Onile, you see, at times when we speak, we don't quarrel anybody or defend anybody. The reason why I said you people should let Spending go is this. Two things are involved. One, Spending will never tell anyone the truth. Here, if you spend 2, 3 hours with Spending here, that 2, 3 hours is waste of time. That is number one. Number two is that woman, Queen, Will never let you ask Spending any sensitive question.
Ẹ wọ́n jọ máa tẹ̀lé.
It will always be at the forefront.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ń ṣe Brala tí he saying the fact.
I don't know. So she will never let you ask him, and she will never let him answer. So there is no sense in starting what you cannot finish. We don't have any reason to be here wasting our energy, wasting our data on what we are not going to gain anything.
Let her be defending
That is why.
Torí ẹ̀ mo ṣe ní káwọn bossman gan fi sílẹ̀.
That is why.
Ọ̀rọ̀ lọ́jọ́ wà láwùjọ wà láti
Bọ́lá láti ṣẹ́rí nǹkan tẹ̀ ń sọ, nǹkan tẹ̀ ń sọ, òun náà ni mo wá sókè.
Tó ń dùn ẹ̀yin ni pé ẹ̀yin lẹ kówó lẹ̀ tẹ́ fi gbà sílẹ̀, ẹ gbàgbé
Nǹkan tẹ̀ ń sọ, nǹkan tẹ̀ ń sọ yẹn náà lèmi náà wá sókè wá sọ wípé bossman, ẹ fi Spending sílẹ̀. If they said, tó bá sọ pé òun ò sọ bẹ́ẹ̀ fún yín, ẹ gbà, just let it go.
No, àwọn ló wá pè mí pé kí n wá sókè sí i now.
Mo understand nǹkan bẹ́ẹ̀ ṣẹ́rí when you said
Àwọn ló pè mí.
Submit ẹ máa gbọ́, so Spending ti submit ara ẹ̀ fún dragging already. Òun gan ready láti face consequence nǹkan tó bá tẹ̀yìn ẹ̀ jáde. Ó ti òun ló ṣe boldly wá sọ̀rọ̀ ní orí platform níwájú 1K, níwájú èèyàn 1K follow, 1K viewer. Òun gan ready láti going down.
No, una still dey speak English for other people. Ah, Yoruba people, why na?
Ẹ má bínú, kí kí tó mute, ẹ má bínú.
No be only una get this case o.
Let me put this to us. Ẹ jẹ́ kí n kàn rán wa létí nǹkan kankan. Gone are the days when Spending came out new. Westo was able to invite Spending. Spending came up. Spending was extremely innocent. Then, what I mean by innocent was Spending is raw and is ready to review all he knows.
Kò tí ì gba lọ́ọ̀yà yẹn gbà yẹn, lọ́ọ̀yà tí King White mú wá fún un, kò tí ì gbà á.
Ó ti gbà á, òun ló jẹ́ kí n sọ wípé ó wà innocent nígbà yẹn. Immediately they asked Spending one or two questions, series of calls, ó bẹ̀rẹ̀ sí ní disturb Spending. He has to drop from that panel. And I remember he said it out wípé lọ́ọ̀yà òun ní kóun má sọ̀rọ̀ mọ́.
Yes, níjọ́ tí Arífá.
Jẹ́ ìfàjà pẹ̀lú evidence.
Níjọ́ Westo, níjọ́ tí Westo wọ́n ọ̀rọ̀ ń gbé ọmọ yìí nínú nígbà yẹn. Westo wọ́n sì sọ pé, "Calm down, calm down, hold on, please."
Now. Ẹ now.
Westo wọ́n sọ pé, "Calm down, calm down." Ó receive call báyìí.
And immediately ó sọ wípé lọ́ọ̀yà mi ní kí n má sọ̀rọ̀ mọ́. Ó dẹ̀ drop.
Ibi tẹ́mi ti hate ẹ̀ nìyẹn.
Ó dẹ̀ drop.
Tẹ́mi ò ṣe ní interest lórí ọ̀rọ̀ ẹ̀.
So since then
Pẹ̀lú àwọn tó ń going down.
Since then Since then ni Spending ti compromise lójú ti tèmi o.
Going down.
Spending categorically tell me some things which I can say anywhere in his presence. She understand? So to me, gbogbo hanky panky game yìí, we don't need it.
Kí ló sọ? Ó yá, sọ kí ló sọ fún ẹ.
Spending categorically tell me that Mohbad ó kàn bá everybody jà ni, kì í ṣe èèyàn kan ni Mohbad bá jà.
pé
Mohbad fought with everybody, and I believe everybody include him himself.
Minus Àdúrà, minus Àdúrà.
Baba, including Àdúrà.
Minus Liam, Minus Liam.
Minus only Liam.
Wọ́n ní kankan tá a gbọ́ ní pé Àdúrà nìkan ni ò ṣe kankan.
Àdúrà. No, mo ń bọ̀, bossman, bossman, ní sùúrù. Bó ṣe pù tẹ̀lé lé o, ó ló Mohbad ó kàn ń bá everybody jà ní, àbúrò ẹ̀, everybody ló kàn ń bá jà. So ó ní Wùmí ń ṣẹ́ èpè, èpè yẹn dàbí promise, ó ń promise Mohbad ní nǹkan kankan. And I ask, ó náà kàn ń ṣépè fúnra wọn ni. Ó ló ń sọ fún Mohbad pé òun lòún máa end career Mohbad, pé ṣe bóbìnrin ló end career Lefrosh, òun lòún máa end Mohbad.
Ṣé Spending ló tún sọ yẹn náà?
Yes.
No be you still talk am for court? That one na secret.
Ó ló sọ pé òun ló máa end career Mohbad. Obìnrin ló end career Lefrosh now, òun, so òun lòún máa end career Mohbad. She understand? Spending categorically tell me, Spending categorically tell me wípé lórí Third Mainland Bridge, Wùmí àti Mohbad, they have a physical combat tí wọ́n nínú mọ́tò tó ń drag, tó òun lòun ó fọwọ́ kan gbé Liam dání, according to him. Ó dẹ̀ ń fi ọwọ́ kan drag ilẹ̀kùn máwọn Mohbad lọ́wọ́. Mo ní ṣé Mohbad fẹ́ ti Wùmí jábọ́ nínú mọ́tò ni? Ó ní yẹn.
Ah.
So there is nothing like hanky panky game. I was at the coroner court when they asked him concerning this Third Mainland. Ó deny now.
Kó gòkè wá, kó wá bá mi, kó gòkè wá síbí báyìí, kó wá bá mi wípé òun ò sọ bẹ́ẹ̀.
Ah, no. Ó wá expose ara ẹ̀ ni, ó submit ara ẹ̀ fún dragging gangan.
Bralati, this same Spending, ó ní Wùmí lock Mohbad nígbà tí wọ́n dé Third Mainland Bridge. This same Spending. So what are we saying here? Táwọn kan ní pé kó má sọ̀rọ̀.
So,
This same Spending, ó ti change time tó kúrò. Yes.
Àyànfẹ́, let me just tell him if he can come up to debunk that.
Even
Kó wá engage yẹ, kó wá engage yẹ.
Tó bá lè gòkè wá engage mi, mi ò mind.
Bralati, even this same Spending has changed his time tó fi kúrò lọ́dọ̀ Mohbad. He first said 9 o'clock, later 12 o'clock. Now he's saying òun ò mọ time mọ́. What are we saying here? Wọ́n dẹ̀ ń pọ̀rọ̀ mọ́ lẹ́nu bí agogo.
Because Àdúrà said, and I quote, wípé tí anybody bá sọ wípé òun rí ẹ̀gbọ́n òun ní àárọ̀ Monday, wípé nìyẹn parọ́. So which means pé ojú Spending ni wọ́n ti pa Mohbad. Ká tẹ̀ sọ pé wọ́n jọ pọwọ́pọ̀ pa Mohbad nínú ilé yẹn.
Tí mo fẹ́ kí gbogbo wa tiẹ̀ kọ́kọ́ fi sọ́kàn. Nǹkan ẹyọ kan tí mo fẹ́ kí gbogbo wa kọ́kọ́ fi sọ́kàn lélẹ̀. Why is it that àti nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad o, àti ìjà tí Mohbad jà pẹ̀lú Prime Boy o, àti every damn thing o, nobody to witness anything? Why? Tẹ́lẹ̀ bá máa sọ, á lóun ti sùn, ìkan á lóun ti yó, eléyìí sọ wípé àwọn dé
Lẹ́kì,
àwọn dé Lẹ́kì, wọ́n dé Lẹ́kì ní. Mo ń bọ̀, Bossman, Bossman, wait.
I want to tell you something to collaborate with what you are saying. Mo bèrè question kan lọ́wọ́ Spending, Arifa.
I'm coming, sir.
Spending ò lè sọ̀rọ̀. Mo bí pé time wo ló kúrò ní ilé yẹn? Spending ò lè sọ̀rọ̀. What was it? Okay, what time did you call the nurse? Like, wait, Spending will answer question yẹn. What was the time that you said you carry your phone, you call the nurse? So if you not call the nurse, were you in the house when you called the nurse? Spending cannot answer that question.
Sherry, the funniest part of everything ni mò ń sọ yẹn. Why is it that none of them witness anything? Spending ní àwọn dé Lẹ́kì ní 2 a.m. lóru, according to the analysis of the police, wọ́n dé Lẹ́kì ní 2 a.m., that is midnight, òru. Wọ́n dé Lẹ́kì lóru. Ilé Mohbad ò kì í ṣe abomination fún Spending láti sùn náà. Spending still have to leave Mohbad's house that 2 a.m. lóru kó máa lọ sílé ọ̀dọ̀ títí ẹ̀. Why? He must have a good reason. Why all this hanky panky game? Tẹ́lẹ̀ bá máa wí, mi ò witness anything. Tẹ́lẹ̀ bá máa wí, mi ò witness anything. And talking about the lawyer, I once heard it as well from another source. But nǹkan tí mi ò bá tí ì lé hands mi lé lórí, mi ò fẹ́ deal pẹ̀lú ẹ̀.
Power tap, power tap, everybody, please, let's power tap.
Ẹ power tap, follow the host.
Let's power tap.
Àrífà, ṣe rí ìgbà tí Spending kọ́kọ́ sọ̀rọ̀, Spending ní aago 9 ọjọ́ Monday lòun kúrò ní ilé Mohbad. Ìgbà tó wá rí pé àwa emphasize sí wípé ọjọ́ Monday ni wọ́n pa Mohbad, òun ló tún try láti fi yí narrative yẹn, tí Àdúrà náà dẹ̀ tún sọ ní inquest pé ẹni tó bá sọ pé òun rí ẹ̀gbọ́n òun ní àárọ̀ Monday, wípé nìyẹn parọ́. Òun ló fi tún try láti change narrative yẹn, ipò òru lòun kúrò.
Hold on, Deborah. Ẹ sọ̀rọ̀.
Ẹ bọ́dà láti ṣe mo pé nígbà tí Spending sọ̀rọ̀, ó sọ pé Prime Boy àti Mohbad pé wọ́n jọ jà. Ìyẹn kan ẹni mo pé láìpẹ́ yìí, Spending àti Prime Boy wọ́n jọ wà. Ẹ sọ pé Prime Boy tó kún ṣú abẹ pẹ̀lú Spending gan. Therefore now, if Prime Boy kó má fọwọ́ kan ọ̀dún, kó má jẹ́ kó fẹ́ fi Spending fi jẹ Prime Boy lọ. Ẹni pé bí Spending ṣe ń sọ̀rọ̀ nísìnyí, Spending ṣe ó wà lórí wípé nǹkan tí ó ṣẹlẹ̀ pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí òun, kó wò lè go down. So pé Prime Boy kó ṣú ara ẹ̀ gan pẹ̀lú Spending. So nǹkan tẹ̀lé máa sọ nìyẹn.
All right.
Ó dàbọ̀.
Dàbọ̀. Thomas.
Bọ́dá Láti.
Yes, sir.
Ẹ ká ẹ ká ẹ ká. Ṣe rí nǹkan tèmi kàn fẹ́ sọ sí ọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, follow the host, follow the host, follow the host, follow the host.
Tí ẹ bá notice Spending bó ṣe ń sọ̀rọ̀ nígbà láti ẹ̀kẹ́, máa rí pé voice ẹ̀ ń shake, ohun ẹ̀ ń gbọ̀n. Alright. And mo dẹ̀ fẹ́ kí everybody ká mọ kíní kan dání pé ẹni tó ń, because Wùmí ò lágbára kankan, ẹni tó ń back Wùmí up in this whole thing, ẹ̀mẹ̀pẹ́ nìyẹn, ó lè wà, ó lè máa threaten Spending.
For me, èmi ò bá sọ wípé Bossman, Arifa, Team Lagata, you people have spoken with Spending. Ẹ ṣe má jẹ́ kí Spending wá sí on air láti wá máa sọ anything tó bá mọ̀ nípa case yìí mọ́, because his life might be at risk. Of course, everybody ẹ fẹ́ help ẹ ni, and he knows that people want to help him. Mi ò fẹ́ ká fi ẹ mọ̀ gẹ́gẹ́ bí o ṣe pé ẹni tó wà tó ń bá kí òun ọ̀pọ̀ lágbára ẹni yẹn, everybody wọ́n ń gbogbo life every day, every day náà ń ṣe life náà ń wò. So tẹ bá fi wí pé kí Spending máa wá sókè kó máa sọ gbogbo òótọ́ tó mọ̀ lóòótọ́, gbogbo nǹkan tẹ Bossman tí Bossman sọ yìí gbọ́n evidence lọ́wọ́, but Spending ohun ẹ̀ ń gbọ̀n, kò fẹ́ kẹ́ play tape yẹn fún ara ẹ̀ gan tẹ́ ti sọ sílẹ̀. Ẹ̀ ṣe lọ bá on a private place pípé dání pé kẹ́ máa wá sí on air, kẹ́ máa bèrè ẹ pé ṣé kò sọ báyìí, ṣó sọ báyìí, ṣó sọ báyìí kan, ṣó sọ àwọn kan, because his life is gonna be at risk as well.
Formers, ẹ má bínú sir, I really appreciate you pẹ̀lú nǹkan tẹ́ sọ yẹn. That is the initial step that I personally am trying to take earlier bó ṣe jáde. Ṣe understand? I usually call him, kò kí ń fi bẹ́ẹ̀ gbé call mi. Èmi dẹ̀ rí ní nature ẹ̀, bóyá nature ti tiẹ̀ ni pé kò kí ń fi bẹ́ẹ̀ gbé call. Ṣe understand bẹ́ẹ̀? Now, the point is this: when I talk to Spending on phone, tó bá mi sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, I have to keep it within because there are more to it. Wọ́n wá fún Spending ní golden opportunity ní court, níbi tó jẹ́ pé tó o bá ti sọ̀rọ̀, tó sọ òótọ́ fúnra ara ìwọ gọ́gọ́ ti di ọmọ ìjọba. All the witnesses to this case presently báyìí, èèrà ò gbọ́dọ̀ rí anybody. All the witnesses to the case presently, ọmọ ìjọba ní gbogbo wọn, èèrà ò gbọ́dọ̀ rìn wọ́n. Government must protect them. Tó bá wá sòótọ́ yẹn tán, tó fi òun ò save, ó lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀ nínú court pé, "My lord, with this little thing tí mo give as witness, mi ò save o.
My life is at risk.
Mi ò save o. Mi ì mọ̀ bóyá ìjọba gangan lè assign security tá a máa tẹ̀lé mi káàkiri fún mi." Ìyẹn ò kì í ṣe èdè job, kì í ṣe security tó kàn máa dúró tì lọ́jọ́ kan tó máa kúrò lọ́dọ̀ ẹ̀. They will give him because vital witness, because vital witness ló jẹ́ nínú case yẹn. So I don't see any reason why I don't see any reason why he should now start keeping those things away. Níwọ̀nba àgbà tó dẹ̀ lọ sí court tó deny àwọn nǹkan tó jẹ́ fact.
Why tí ẹ fi ń block àwọn èèyàn tó ń mẹ́jọ wá? Ọ̀gá n ti wá.
Nígbà tó dẹ̀ lọ sí court tó deny nǹkan tó jẹ́ fact nínú ọ̀rọ̀ yẹn, that is the reason why we need to let him know that we are not foolish. You can't fool the masses. Èèyàn mélòó ló fẹ́ fool? You want to fool Bossman, fool Lagata, fool Arifa at the same time.
Hello? Hello?
Ní sùúrù, ẹni sùúrù.
Please, can you hold on, ma? Somebody is talking. Let's keep our tapping.
So àwọn nǹkan tó wà ń bẹ̀ nìyẹn o, formers. That is why I wouldn't have even came up. I would have been laughing at Bossman, torí mo fẹ́ máa fi Bossman rẹ́rìn ni, because Bossman is so interested in Spending too much, and the person you are showing extra interest in, tó ń gangan wà interested nínú ọ̀rọ̀ ara ẹ̀. So you need to just move away from them, just let him be. Nǹkan tó jẹ́ kí èmi fẹ́ máa fi Bossman rẹ́rìn-ín nìyẹn pé mo mọ̀ he will stand before you and deny you. That is just it. Ẹ jẹ́ kí n drop padà sí comment section.
No, Arifa, please don't drop. Arifa, please don't drop.
Ọlọ́run jẹ́ kí wọ́n sọ̀rọ̀ tó fẹ́ sọ, ẹ̀jẹ̀ má drop wọn.
What? Am I to drop?
Ẹ jọ̀ọ́.
Arifa might drop. Number one, I have done something that is so wrong this morning. The reason is because Spending was talking. You came and you told us pé kọ́ má jẹ́ kí Spending sọ̀rọ̀. Why?
Even if Spending is not going to speak the truth, at least we will have everything recorded. I will be able to play it tomorrow if he's changing his story. For example, Bossman was doing a very good job interrogating him. When did you leave when Mohbad's house? He said 3 o'clock, 3, but he already said 9 p.m. at Westo's platform one time. Why did you
Please don't drop Aries, so nobody should drop her. Let her finish her submission, please.
Why did you come in to interject him? Even if Queen is not going to give him the opportunity to talk, even if Queen will say, "Ma, that question here, that question here," everything will be displayed in the public. We will all see it. It was not in your place to interject that beautiful conversation that was going on between Bossman was doing a fantastic job interrogating this boy. Spending knew a lot. Okay? You hold on, hold on. You've been speaking. Hold on. Hold on.
Hold on, Arifa,
I have limited time.
You've been speaking, Arifa. You've been speaking, and you are known to be a liar.
Aries is okay. Aries is okay.
You are known to be a liar. We don't want to hear from you. We have heard from you for so long. For the first time, we will have heard from Spending. You interjected it. Why? How dare you do that? How dare you do that?
Ah, kò tí Ẹjọ́ ẹ ní sùúrù náà.
No, Madam Aries, please calm down. You don't have to be aggressive.
Arifa is a host. Arifa is a host. Arifa has spoken to
Nǹkan ó ní mí nǹkan tó sọ náà, ó ní ó
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Arifa is a host. Arifa has been speaking to us. Arifa, maybe Arifa could have been streaming him. Maybe Arifa could have come up again and sọ pé, "Ah, gbogbo nǹkan tí Spending sọ yẹn irọ́ ni o." But Arifa has robbed us, all of us, of the opportunity to hear from Spending for the first time. Arifa ó ti rob wa ní that opportunity. Even if Queen, see, gbogbo àmọ́ pé Queen is not for justice. Queen is working so hard to prevent Spending from talking and from going to jail. You all know that. So ẹ bá ti jẹ́ kí tó bá fẹ́ parọ́ ni o, ó fẹ́ pa òótọ́ ni o, sì jẹ́ kó sọ tẹnu ẹ̀ náà, ká dẹ̀ rí gbogbo wa record ẹ̀ sílẹ̀.
Kí Spending tó sọ̀rọ̀ 3 hours kò ní tòótọ́.
Aries yẹn ló wọ bí ni?
Yes, Aries nìyẹn.
Kí lẹ́rìsì wá ṣe bí báyìí náà in the first place?
Bọ̀dá Láti, Bọ̀dá Láti.
Aries wá ṣe kí ló wá wá bí báyìí?
Bọ̀dá Láti.
Kí ló tẹ̀ sọ fún mi látàárọ̀ pé Aries ni?
Bọ̀dá Láti, Bọ̀dá Láti, Bọ̀dá Láti, ẹ̀gbọ́n mi, ẹ calm down.
Why tẹ́ fi sọ fún mi pé Aries ló wà láàrin wa? Why?
Ẹ calm down. Ẹ calm down.
Nígbà tí mo sọ, mo sọ fún
Calm down. Kí ló wá sọ
Bọ̀dá Láti, ẹ calm down.
no, mo ní Madam Aries is here. Mo sọ, mo sọ.
Ẹ calm down, please. Ẹ calm down. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ calm down.
Aries tó ń bú bàbá lójoojúmọ́.
Èmi èmi ò gbọ́, mi ò mi gbọ́ voice ẹ̀rí, mi ò ṣó ẹ̀rí, mi ò mọ̀.
Kí ni opinion wo ló wá fẹ́ Opinion wo ló fẹ́ wà lórí ẹni yẹn?
So mo tún bèrè láwọn, ó ń sọ̀rọ̀ gan lọ́wọ́, mo tún bèrè láwọn èèyàn pé Aries náà dà, wọ́n lòun ló sọ̀rọ̀ lọ́wọ́.
Èmi náà mọ̀ ọ̀nà ó wá lọ gbá account mi wọlé, èmi kò mọ̀ ẹ́. Màá jẹ́ òṣìṣẹ́ bọ́ọ̀lù, màá já bọ́ọ̀lẹ̀ dànù. Ó dẹ̀ wá wá àtàkì àrífà mi báyẹn dẹ̀ wá ń wò mí. Onílé, má jẹ́ ń bá ìjà o. Má jẹ́ ń bá ìjà o.
Anyway, Bọ̀dá Láti.
Èmi fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ káàárọ̀.
Ẹni sọ̀rọ̀ mọ̀ mi jẹ́, ẹni sọ̀rọ̀ mọ̀ mi jẹ́.
Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Àdíyàwó lẹ́yìn ti fẹ́ ní lọ́pọlọ.
Aries, Ògùn lákàyọ̀ sí mọ́lẹ̀, ògùn ló máa fẹ̀jẹ̀ ìwẹ̀ bó ṣe wọlé síbí báyìí.
Àdíyàwó ló fẹ́ wà lọ́pọlọ Aries.
Olórí burúkú, ìwọ tó ń bú bàbá Mohbad lójoojúmọ́, ó ń parí fani onírọ́. Aries, ògùn ló máa pa ẹ́, ó ní ṣoríire, ó ní ṣàkọ́ tó dájẹ́nu ayé. Olórí burúkú, ó máa kékú ni.
Kí ló àbó lórí burúkú lélẹ̀ kí lè àdíyà tó fẹ́ wà lọ́pọlọ wèrè lọ́dọ̀ mi?
Ìwọ náà ìdíà ó ṣe lọ ṣe analysis ẹ lórí iṣu ẹ.
Mi ò láìkẹ́ o, Whoever tó gbé wọlé, mi ò láìkẹ́ o.
Fún ẹ bó ṣe wọlé síbí báyìí, Aries. Aries, ó ní Ó ní ṣàǹkan tó dájẹ́, ìwọ lórí burúkú, adájọ́ ayé, adájọ́ ọ̀run, ọ̀dẹ̀ lọ́ máa dájọ́ ẹ lọ́rùn, olórí burúkú. Ọlọ́run yọ ẹ́ tí wọ́n tètè gbé mi sókè. Ìwọ ní idea, ìwọ tó ń bú bàbá lójoojúmọ́, ìwọ wá ní idea.
Àdíyà wo ló wà lọ́pọlọ wèrè?
Ọlọ́run yọ ẹ́ tí wọ́n tètè gbé mi sókè, olórí burúkú, oníwíìgì sọnù, aláyé bàjẹ́.
Brother ẹ mọ̀ nǹkan tó ṣe, ẹ mọ̀ nǹkan tó ṣe.
Ẹ mọ̀ nǹkan tó ṣe Wọ́n ti fún lẹ́tà.
Wọ́n drop mi. Ọlọ́run yọ tó ti lọ kó tó gbé mi sókè.
Wọ́n ti fẹ́ lọ sáàbẹ̀ lẹ́tà. Wọ́n ti fẹ́ lọ sáàbẹ̀ lẹ́tà ló wọ́n wojú rere ló ṣe.
Nǹkan bá làbẹ́ mi ò mọ̀, mi ò wọ́ ṣó ẹ̀rí, mi ò gbọ́ ṣó ẹ̀rí, mi ò wọ́.
Gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ bú bàbá, tẹ́ bá débi bá ìwà láì máa gbé yín ṣépè tọmọtọmọ yín ni. Ẹ
Mi ò wo ṣó ẹ̀rí, mi ò dẹ̀ gbọ́ ṣó ẹ̀rí.
Ẹ lójú tí, ẹ lójú tí, ṣó yẹ kẹ́ tún wá bí mo dọ́dọ̀ yín rí ni? Àdíà wèrè wo lẹ wá fẹ́ ní lọ́pọlọ? Àdé òyìnbó wèrè tẹ́ máa ń sọ káàkiri náà ni ó yá wèrè ni. Ah, mo dórí platform ẹ rí ni owó ẹ̀ẹ́dẹ̀ máa wò mí lẹ́yìn bẹ́ẹ̀ ṣe ń wò mí, ó tún láyàláyà ó wọnú mi wá.
Àwọn èèyàn tún béèrè lọ, èmi àmì mo tún béèrè láwọn èèyàn pé ìgbà tó ń sọ pé kí ni Aries ń ṣe mí, mo wá ní pé Aries náà dà, wọ́n á lòun ló ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Èmi ò rí rí, mi ò gbọ́ ṣó ẹ̀rí, mi ò mọ bó ṣe rí, mi ò mọ bó tó jẹ́.
Mi ò mọ, mi ò dá voice ẹ̀, mi ò mọ rí láyé mi, mi ò rí rí, mi ò lè sọ pé báyìí ló ṣe rí. Èèyàn wá wọnú mi wá, ẹ wá gbà láyè kó wọnú mi tọ́ bẹ̀ yẹn. Onílé màá bẹ̀ jà o, ojú ogun láwa o, kérò ọjà paramọ́ o.
Láti ẹ má bínú, ẹ má bínú.
Ah, àdíà wèrè wo ló fẹ́ wà lọ́pọlọ wèrè? Ó wá nádìá bí táwọn ọlọ́rọ̀ ọ̀jọ̀gbọ́n wà mí báyìí, wò wá nádìá, àdíà wèrè wo ló wà lọ́pọlọ ẹ̀? Hello.
Lálàsí.
Ma.
Yeah, ẹ má bínú, my network was so.
Ẹ sọ̀rọ̀.
Ẹ má bínú jàre. Ẹ mọ̀ láti bá àyànfẹ́ sọ̀rọ̀ àti onílé gbogbo àti ń sọ ní orí comment yẹn section yẹn pé Aries nìyẹn ọ̀dẹ̀ dá wa lóhùn. Ṣé láti bá wọn sọ̀rọ̀ gan? Kò sí àwọn náà àwọn ló jẹ́ kó máa ṣe máa sọ̀rọ̀ lọ.
Ṣe máa ní sùúrù kémi sọ side ti tèmi? Ṣe máa ní sùúrù kí n sọ side ti tèmi? Ẹ dẹ̀ ní sùúrù.
Ó jẹ́ ìdorúkọ ni. Ah, ó dẹ̀ wọnú mi wá tọ́ bẹ́ẹ̀ yẹn.
Ó dà ní pé political word gan ni mo tag tí mo sọ pé Aries dà, ó wá lòun ló ń
Ṣé mo lè sọ̀rọ̀?
Àrífà bá sọ̀rọ̀ lọ jàre.
sọ̀rọ̀ lọ́wọ́.
All right. Nǹkan tí Aries wá sọ yẹn, well, ọ̀rọ̀ títí ẹ̀ àmọ́ nìyẹn kò mọ ẹran, but I would love to answer that thought of her. The reason why I came up and tell people to let Spending go is this. I will repeat again. Kí Spending lo 3 hours níbí, ó kàn máa wá distract conversation.
Má sọ mọ́, ó ti sọ fún wa tá àwa tá a lọ́pọlọ ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Don't explain yourself again. O ti sọ, èmi náà kọ́kọ́ bí ẹ, èmi gan mo bí ẹ pé reason.
The only the only thing The only thing tí Aries ń wá,
nǹkan tó sọ tó tọ́.
Nǹkan tí Aries ń wá, nǹkan tó fẹ́ record, tó fẹ́ fi ṣe program ló ń wá, content l'Aries ń wá.
Kò dẹ̀ lọ sí wọn rán ẹ tí ẹ̀ ń wò mí lẹ́kọ̀ọ́ ẹ̀ tún láyà láyà wọnú mi wá ẹ̀ ní sórí
That is what she came for. Content ló ń wá. So I don't have time for that kind of conversation with her. That is just it.
Thank you, Alaja.
Anyway, I think I can go now if there is no.
Arifa, hold on, please. Arifa, hold on, please. Bọ́dá Láti, anyway, ẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n. Kí n tó gbégun kè ni mo ti mọ̀ pé Aries ló wà ń bẹ̀. I guess. Ìdí tí mo dẹ̀ ṣe gbégun kè gangan gangan gangan, òun ni pé mo fẹ́ kó sọ̀rọ̀ tẹnu ẹ̀ tán, kó farabalẹ̀, kó dẹ̀ gbọ́ èsì lẹ́nu ti tèmi.
Exactly.
I guess, kó dẹ̀ gbọ́ èsì lẹ́nu ti tèmi.
Orí so much, ó máa jẹ́ kó fèsì ni, kò ní jẹ́ kó fèsì náà.
Ó máa ẹ sà tí mo Lagata, ó máa jẹ́ kí n fèsì.
Lagata, Lagata, èmi ni mo fẹ́ èmi ni mo fẹ́ bá sọ̀rọ̀, èmi ni mo fẹ́ bá sọ̀rọ̀.
Ó máa jẹ́ kí n fèsì kí n disgrace ẹ̀ lórí bíbá yìí, ó pè mí.
Ẹ bá ti sílẹ̀.
I have my own opinion too. Ṣé mi ò mọ̀ pé Aries ní team la ẹ̀ òun ló jẹ́ jagunjagun ni àbí kí ló fi ṣe?
Even mo ń pariwo lókè wípé Aries ni mo ń pariwo lókè náà pé Aries ló wà ń bẹ̀, Aries ló wà ń bẹ̀. So k'anybody má máa rò pé bí àwọn ọmọ Ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ní comment section yẹn o.
Tá bá sọ̀rọ̀ inú ọmọ jáde ká tó gbé sókè. Báwo ni mo ṣe máa rí ọ̀tá yín? Ọ̀tá yín send request sórí platform yóò fẹ́ wá sọ̀rọ̀. Mi ìwà ní gbé sókè kì í ṣe pè fún. But I want mo fẹ́ kó farabalẹ̀ ni.
Onílé wọn gbọ́ ẹ, wọ́n ń lọ onílé wọn bẹ̀ sọ̀rọ̀ mi. Àgbọ̀dà ẹgbẹ́nu sí máìkì dáadáa. À ń gbọ́ yín.
Nítorí náà ẹ̀yin tẹ́ máa ṣe máa gbé pẹ̀lú pé ẹ máa ń decide nǹkan mi tiẹ̀ pé tí wọ́n sì láì ẹ máa decide fúnra yín. Tó bó ti mọ̀ pé yìí sì ní yẹn, ó dẹ̀ gbọ́n àti ẹ̀rọ sì yìí kò gbà tiẹ̀ tó gbé dáwọ́ bí àbúrò wàá di yóò sì tó ti gbé wọlé tó bá yẹ kó péjì tọ̀dọ̀ tí lẹ́yìn sọ pé fẹ́ gbọ́ lọ́fẹ́ gbọ́ tó kẹ́kẹ́ reply rẹ̀ péjì oní péjì ni wọ́n bá fi ṣe wọ́n sí tó wà ní kótó fi jẹ́ kẹ́ máa ṣe lóṣù yìí. Ìyí tó kọ́ ní sọ̀tọ̀ dúró yìí ẹ̀ tẹ̀lé máa já fún ayé nígbà tó tó bí tàbí bá gbà sí lórí àwọn àpò tó kọ́ ẹni gbàmù sílé lórí máa kọ́ ẹ̀wá ní ẹni àwọn wàá bẹ̀rẹ̀ lọ́wọ́ tó gbẹ̀ sílé náà tó tẹ́ nínú àwọn ilé ìmọ̀lá pé nípa fẹ́ bí lórí ọ̀fẹ́ bí àwọn lè kú ọmọ ẹni dẹ̀ ní mú bàbá bàbá ó ń sẹ̀ bàbá ẹ̀ ní ẹ̀mọ̀ ẹ̀mọ̀ ní wọ́n mú bàbá yẹ ẹ̀ tó mú bàbá bàbá tó ti kà fún ẹ̀kọ́ ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀ gbẹ̀rẹ̀ kò make sense àtọ̀ ẹ̀ mọ̀ ní ìdí That's it, that's it, case closed.
Ẹ ṣe sà, ẹ ṣe sà, nǹkan tẹ́ ẹ sọ fún mi, mo gbọ́, mo dẹ̀ accept nǹkan tẹ́ ẹ sọ, but ẹ sà, all man to his own opinion. Ẹ lè bá mi ronú, mi ì dẹ̀ lè bá yín ronú. Nǹkan tẹ́ ẹ sọ fún mi, mo gbọ́, mo dẹ̀ gbà, mo agree pẹ̀lú yín, but all man to his own opinion. Ẹ lè bá mi ronú, mi ì dẹ̀ lè bá yín ronú.
Exactly. Èwo ní kinní gan tí gbogbo yín wá ń sọ̀rọ̀? Ṣé ok?
Sẹ́yìn lè máa sọ fún mi nǹkan tí mo fẹ́ jẹ́ lé mi.
Jọ ẹ jọjọ, ó tún ti bẹ̀rẹ̀ o. Ìwọ nìkan kọ́ lọ ẹnu ẹgbẹ́ ọ̀rọ̀ ń bí o.
No, Brala Brala
Ó ti bẹ̀rẹ̀ o. Ó ti bẹ̀rẹ̀ o. Ó ti bẹ̀rẹ̀. Má Má get smart níbí báyìí rárá o.
Brala.
Kí ló dé?
Kemi 22, thank you for the gift, ma. God bless you, ma.
Ẹ̀rọ jẹ́ ẹ mọ bó ṣe ń báyọ̀ sọ̀rọ̀ ni ẹ mọ sí do ẹni à o.
Let's move on.
Bọ́dà láti ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ ká change topic, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fi bẹ̀ yín sà.
Mo ní báyìí kan, mo ní ẹ ṣe nǹkan tó bí mi nú, ẹ wá sọ pé exactly, exactly lọ́dọ̀ àwọn wo lọ́ máa sọ English ẹ̀ ń bí tẹ́tí sọ English o.
Arifa, that was my opinion for allowing her. I wanted I blast ẹ̀gbọ́n ni o, so sorry if I annoy you.
Ó dẹ̀ dá wàhálà
No, not at all. Bọ́dà Láti, bọ́dà Láti, ó ti tó.
Ẹ̀ẹ́dẹ̀ẹ́ka ṣe sùúrù náà, ẹ̀ẹ́dẹ̀ẹ́ka ní decorum.
Bọ́dà Láti, ó ti tó.
Kí ló ṣẹlẹ̀ náà?
Sọ fún mi pé exactly, exactly, exactly lọ́dọ̀ ta ni.
Ah, onílé, mo appreciate yín.
Hold on, Arifa, hold on, Arifa jà. Èèyàn tó ń bú bàbá everyday, tó ń ọ̀rọ̀ ọlọ́pọlọ wo ló fẹ́ wà lẹ́nu ẹ̀?
Ṣé rí àwọn ọmọdé àyànfẹ́ kò lè sọ fún ọmọ pé ìgbọ̀n gbé sókè. Ẹ ṣáà ká ní sùúrù.
Inú àmọ́ àyànfẹ́ ò sínú moderator, àyàn onílé ló gbé wọlé.
Ẹ jẹ́ ká ní ẹ ṣáà ká ní sùúrù, ẹ ká ní sùúrù. Táwọn èèyàn tí ń comment pé ìzèrè ìzèrè, wọ́n ló ń lọ ọkọ̀ yìí.
Mi ò mọ, mi ò rí rí láyé mi, mi ò lè sọ pé mi ò rí fọ́tò ẹ̀, mi ò tí wọnú fọ́tò ẹ̀ kí n wò pé mi ì rí rí.
Àwọn máa ń gbarú ẹ̀ ní platform, àwọn ń gbarú ẹ̀ ní Wọ́n gbà wá láyé platform wọn.
Ó dẹ̀ wọnú mi wá tán. Ó tún wá náírà láyà, ó tún wá attack Àrífà lórí bí. Ah, hero wa, hero titi wa lòun attack ẹ tó jẹ́ pé lórí justice for Mohbad, ó forí ara ẹ̀ fágbọn.
Ẹ jẹ́ ká
Ẹ ṣe jàre náà, ẹ ṣe ó bóyá wá bí ó ń bí mi nú gan-an. Ah, mi ò lọ sórí platform wọn, mi ò ṣòṣì débẹ̀ rí, mi ò ṣèrànù débẹ̀ rí, mi ò
Bọ́dà Láti, ẹ má bínú, bọ́dà Láti, ajá tó lọ ilé ẹkùn tó bọ̀ ni mo fẹ́ fọ̀rọ̀ ẹ̀ ṣe tẹ́lẹ̀. Mo wọ pé kí ló wá wọlé ẹkùn.
Àwọn máa distract wa.
Ẹ̀bọ̀, ẹ má bínú.
Ìwọ náà wo distraction tó wá mú wa, wo distraction tó wá mú wa. Wa chat àríwá wà wà ní ó kéré nú ayé ni. Lórí justice for Mohbad, ó kéré ni. Ó dẹ̀ sọ, èmi ni mo béèrè lọ́wọ́ Arífá pé òkè kí ló fẹ́ jáfà jáde, ó dẹ̀ tó fi ní kí ọmọ ìmá sọ̀rọ̀. Ó dẹ̀ sọ̀rọ̀ tó tọ́, ó ní tá a bá dó látàárọ̀ dalẹ́, ọmọ yóò ní sóòótọ́ ọ̀rọ̀ fún wa. Ṣó sóòótọ́ ọ̀rọ̀ kí la rí mú jáde? And which is true. Ọmọ tó ti fẹ̀mí ara ẹ̀ wélu póun fẹ́ lọ kirikiri, kó máa yẹgi fóun, kó lọ gbọ́ sítórì Adédoyin, kó lọ gbọ́ sítórì Adédoyin, wàá rí pé gbogbo àwọn tó tẹ̀lé Adédoyin náà yẹgi fún. Gbogbo àwọn tó compromise pẹ̀lú Adédoyin, gbogbo wọn pátá ni wọ́n yẹgi fún. Èèyàn kan ló save tó sòótọ́ ọ̀rọ̀, èèyàn kan, Adéṣọlá Gàníyà nìkan ló save. Gbogbo wọn lọ, gbogbo ilé ẹjọ́ lọ pẹ̀lú Wùnmí. Bóyá òsòótọ́ ọ̀rọ̀ o, òsòótọ́ ọ̀rọ̀ mi tó bá dé yìí, bó bá wù ẹ́ kó má sòótọ́ ọ̀rọ̀, ayé ẹ̀ máa bàjẹ́ dànù ni. Ó ní sóríire gan. Wọ́n wá ń bẹ̀ pé kò sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ẹ̀pọ̀ ẹ̀lẹ́kàn fẹ́ ẹ̀pọ̀ ẹ̀, ó ti fẹ̀mí ara ẹ̀ wé, ó ti fẹ̀mí ara ẹ̀ lélẹ̀ ipò máa bá Wùnmí going down, is going down together. Èmi ò pọ́nlé o, mi ò need spending kò ní, mi ò dẹ̀ bá dẹ̀ sọ fún Prime Boy. Prime Boy ní láti wà very careful. Prime Boy ní láti wà very careful because bóyá wọ́n fẹ́ rán ẹ sí Prime Boy náà ni pé kó wá compromise.
Bọ́dà láti ẹ need láti advice Prime. Prime gbọ́n ju gbogbo wọn lọ. Gbogbo wọn entirely ní Prime gbọ́n jù lọ. Tí Prime bá, I'm not supposed to say this here, tí Prime bá súnmọ́ Spending, Prime á gba gbogbo tó ń jò tọ́ lẹ́nu Spending. Mélòó ló ọpọlọ tó wà lórí Spending sí Prime?
Arifa, God bless you. Arifa, ó bà ní kò tí ì bàjẹ́. Ẹ̀yẹ kan gbé Spending àti Prime Boy. Bẹ́ẹ̀ fẹ́ gbé Prime Boy pẹ̀lú Wùmí, kọ́ fèsì ra wọn. Let them do that to Spending and Prime Boy. Because me and
If they eventually do that to Spending and Prime Boy, how I wish coroner court is a place tí wọ́n ti lè sọ pé ó yá, ẹ lọ detain lágbájá, ẹ má jẹ́ kó lọlé. Ó yá, ẹ lọ detain eléyìí, ẹ má jẹ́ kó lọlé. Ṣe understand?
How I wish they can do that in coroner inquest. Tó ń bá allow Spending àti Prime kọ́kàn jọ kojú síra wọn, kàn jọ question ara wọn gan, kí lọ́ọ̀yà má question wọn.
Ṣé ó ń padà, ó pẹ̀lú àwọn tó ń padà lọ sí coroner inquest?
Ṣé Spending, wọn ò tí ì re-invite ẹ̀, wọn ò re-invite ẹ̀, wọn ò tí ì re-invite ẹ̀, but Cross examination ṣì wà fún Spending.
Mo jẹ́rìí ọmọ mi Prime Boy. Ah, mo jẹ́rìí ọmọ mi Prime Boy.
Tó bá dé higher court.
Máa gbọ́, mo jẹ́rìí ọmọ mi Prime Boy, ó máa èdè àìyedè wọn ó máa dàrú. Ẹ̀họ́, mo kú jẹ́rìí Prime Boy títí ẹ̀ wò ó, ó borí yóò máa mórí yín á fọ́ mọ́ra wọn báyìí gbàù gbàù, nítorí kò ní jẹ́ kẹ́ ẹ bá ayé òun jẹ́. Ayé títí ẹ ti fẹ́, ayé Spending ti fẹ́ bàjẹ́ already, òun náà dẹ̀ fẹ́ ready káyé òun bàjẹ́. Whoever tó bá wá síbi tó bá pè wọ́n lòun fight fún justice, I mean tó fight fún Spending, má wà sórí platform lọ́wọ́ tá a wà yìí o. Lọ́wọ́ tá a wà yìí o, ayé Spending máa gbóná, ayé ẹ̀ máa làbàskẹ́ṣì. Èmi ò pọ́nlé tó bá ń kó sóòótọ́ ọ̀rọ̀ tó ti sọ yẹn náà la máa tẹ̀lé, and it's going down with Wunmi lọ́wọ́ Adédoyin.
Sir, Ṣẹ́rí.
Gbogbo àwọn tó parọ́ lẹ́yìn Adédoyin, gbogbo ọ̀nà yẹgi fún.
Bọ́dà Láti.
Ó lé èèyàn kan ṣoṣo tó sòótọ́ ọ̀rọ̀, Ṣọlá Adé, Ṣọlá Adé, Ṣọlá ló, òun nìkan ló save.
Bọ́dà Láti.
Ìwọ gan wá yẹgi fún gbogbo ìpapọ̀ ni.
Bọ́dà Láti. Bọ́dà Láti, ẹni sọ̀rọ̀ ṣẹ́rí Queen, àwọn náà ń gbé, àwọn ni wọ́n ń gbé Spending káàkiri and
Àwọn ni promoter Spending àbí? Mo ti gbọ́.
She always, yes, she always stand in anywhere tó bá ti fẹ́ kí Spending sọ̀rọ̀. She will be the one to bring Spending, she will be the one to take Spending away. There is an incident tó ṣẹlẹ̀ láàrin èmi àwọn àti Spending, she understand? That is why I don't want to be involved when she's here, but how I wish she is here now so that I can talk about this, but I'm not going to say anything. The point is this: I need láti defend anybody, I dey need láti dọwọ́ bo anybody lórí.
Tó bá yẹ pé òun wá fún justice tó tọ́, èwo ni kẹ́ wá máa defend àwọn suspect?
Question tí Bossman béèrè.
For Mohbad, èwo ni kẹ́ máa defend àwọn suspect?
Bossman ask that question. Bossman béèrè question yẹn for like four times kó tó di pé mo send request rárá. Bossman ti ń béèrè question yẹn for like four good different times. Spending máa pretend bí ẹni pé òun ò gbọ́ question tó ń béèrè. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé time wo ló pe nurse, kò sọ nǹkan kan. Wọ́n béèrè consecutively like two, three times.
Arifa, má bínú. Spending is on another call with somebody, probably with the Queen.
With Queen ní with somebody, with Queen.
Wọ́n pè Wọ́n pè platform.
Probably not to talk.
And
Queen ló pè é pé kó sọ̀kalẹ̀ lórí platform yẹn.
Ó máa ti quiet.
Queen ló pè é.
Bossman, níjọ́ tí Westo náà, tí Westo fẹ́ interview ẹ̀, the same thing náà ló ṣe. Ó ń receive call báyìí, call méjì, mò ń record ẹ̀ lọ́wọ́ níjọ́ yẹn báyìí. Mo wà lórí show yẹn pé, "Hey, ọ̀rọ̀ ń gbénu bọ̀bọ́ yìí níjọ́ yẹn." Wàláì, ó dẹ̀ gba call méjì, call méjì ló gbà. Mo wà ń bẹ̀ níjọ́ yẹn. Wàláì, ó ní lọ́ọ̀yà òun ní kó máa sọ̀rọ̀ mọ́. Wàláì, ó ní lọ́ọ̀yà òun ní kó máa sọ̀rọ̀ mọ́. The same thing náà ló tún ṣe ń bí báyìí. Wọ́n pè é, ẹ rí i pé kó tó já, ó wà lórí call kó tó já, wọ́n pè é. Kí lẹ wá ní ẹ fẹ́ clarify? Ẹ dẹ́ ń wá justice, ẹ tún àwọn tó pè ní suspect, ẹ tún defend wọn. Mi ò rò pé ẹ ń wá justice. Bọ́ ṣe ń wá justice kọ́ yẹn. Ah, kí lẹ wá ẹ̀dẹ̀ náà ń jà fún justice queen, ẹni ẹ̀ náà ń jà fún justice. Àwọn tó jẹ́ suspect nínú nǹkan tá a jọ ń jà fún, ẹ lè jẹ́ kán free láti sọ̀rọ̀. Irú justice wo lẹ́yìn wá wá? Ó dàbí bí Prime Boy sí bẹ́ẹ̀ni àti ẹ̀ ṣe close sí, kí wọ́n máa protect ẹ̀, kí máa defend ẹ̀. Wàhálà, tí game bá change, tó bá yí sórí Prime Boy, mo switch síbẹ̀ straight away. Kábọ̀sì bọ́sì kò sí bọ́ ṣe lè ṣe tó lè switch sórí Prime Boy mọ́ láyéláyé. Ẹ wá ń defend àwọn tó pè ní suspect, adẹ̀ náà ń jà fún, adẹ̀ náà jọ ń jà fún justice. Ṣé kan náà lèmi àti jọ ń jà fún yẹn? I don't think we are fighting for the same thing o.
Ẹ jọ, ẹ̀yin fans, ẹ̀yin panelist, ẹ má bínú o, opinion mi nìyẹn tí mo fi ṣe nǹkan tí mo ṣe o. Ẹ jọ, ẹ bá wa power tap, ẹ bá wa power tap, ẹ bá wa power tap.
Òtítọ́, ẹ má bínú nílé, èmi ni mo kọ́ sí, ẹ má bínú.
Ẹ bá wa power tap, ẹ bá wa power tap, ẹ yẹ kí like yẹn máa lọ, ẹ yẹ kó wọ 200K.
Ẹ ṣe, mo dúpẹ́ gan-an. Ṣé kò sí question kankan mọ́ kí n lè jábọ́, kí n lé Bossman yẹn náà dànù bẹ̀ yẹn?
Ẹ jẹ́ bá power tap, ẹ follow ó sì dárí, ẹ follow this page for more show, more video, more
For more show, for more justice for Mohbad show.
Yeah, for more show.
Bọ́lá tí mi o.
Bọ́dà láti ṣe rí, tẹ bá ń bínú, máa ń like face yín gan. Ẹ má rẹ́rìn o, ẹ má rẹ́rìn o. Tẹ bá ń bínú, máa ń like face yín gan. Ẹ̀yin Lọ́lámídé kọrin fún pé action pọ̀ bí ògògò.
Ṣé ká wá activate mood yẹn lẹ̀ fún bọ̀dà láti ń sìn tó dẹ̀ máa ń like face?
Tó bá possible kó tó bẹ̀rẹ̀ program onílé, tẹ bá mọ kí ìyẹn kó tó bẹ̀rẹ̀ program, ẹ jẹ́ máa
Wọ́n ní kẹ́yìn náà máa rẹ̀ ẹ̀yin ló
Na him know na if you no say the truth, na him know.
activate angry mood yẹn sílẹ̀ fún wọn.
Ah, wọ́n fẹ́ Spending tó ti ready láti going down, Spending tó ready láti wálẹ̀ pẹ̀lú Wùnmí. Wọn ò fẹ́ bí wọn ò fẹ́ dálẹ̀ Wùnmí ni. Spending ò fẹ́ dálẹ̀ Wùnmí, wọ́n ti jọ búra, wọ́n ti jọ múlẹ̀.
Yeah, San Francisco, thank you so very much for the gift. I appreciate all the gifters. Ẹ ṣé, mo dúpẹ́ gan. And I appreciate all the viewers. Mommy J, Ẹlẹ́dàá DJ, I cite you.
Bossman, thank you for honour my call, because mi mo ní kọ́ lọ pẹ́ wá mo torí mo rí pé ó wà ń bẹ̀ yẹn. For doing that, mo really appreciate. Ọlọ́run á pọ́n ẹ lé lágbára Ọlọ́run. Nǹkan tá a fẹ́ la máa gé ni nínú justice for Mohbad, Àjàyí la máa jà lágbára Ọlọ́run. Mo appreciate ẹ gan.
Thank you, Abolati. But before I go, I only meant well. Ọ̀rọ̀ justice of Mohbad ó ká mi lára ni. And actually trying to help Spending, not to be That's all.
Òun náà ló yà mí lẹ́nu pé àwọn ẹ fẹ́ ẹ̀pù nígbà tẹ rojọ́ lẹ̀, ẹ fẹ́ ẹ̀pù ẹ̀ ní nà.
Yeah. All right. Thank you very much, everyone. Thank you for
Bossman, no help am. Bossman, no help am. Anybody wey dey involved should go down with the judge.
Wọ́n going down.
Ẹ jẹ́ kí èmi náà máa lọ. And for what I said.
Kó tó lọ, Bossman, ṣèbó rántí case Adédoyin?
Yeah, Adedoyin, yes.
Sórí gbogbo àwọn ọmọọṣẹ́ tí wọ́n jọ búra, bó ṣe rí lọ́dọ̀ àwọn Spending náà ni gbogbo àwọn ọmọọṣẹ́ tó jọ búra tó ń múlẹ̀, ó lé ẹyọ kan, secretary ẹyọ kan tó ṣẹ̀ṣẹ̀ employ níjọ́ yẹn. Wọ́n ṣẹ̀ employ, kò tí ì pé 3 months, because òun ò tí mọ operate tó máa operate nínú hòtẹ́ẹ̀lì yẹn. Òun nìkan ló save. Ṣó gbogbo àwọn yòókù, wọ́n ní kó lọ yẹgi fún wọn ni. Ìtorí ẹ̀ ni mo ṣe wá kà pé ẹ̀yin fẹ́ ẹ̀pọ̀ ẹnì kan, wọn ò bá case jẹ́ lọ́dọ̀ títí ẹ̀, ó going down ni. Wọn ṣá lè filẹ̀ pé kó máa lọ́lé. Ṣé wọ́n máa filẹ̀ pé kó máa lọ́lé tó bá yá, tó bá kó gbogbo wọn ni? Ẹ̀yin lẹ́
All right. Thank you very much, everyone.
Ẹ jẹ́ kí èmi náà máa lọ. But Before I go, let me say this.
Èmi náà ti lọ náà.
Everything tí mo sọ pé Spending sọ fún mi, if any time he requested for the proof, ẹ jẹ́ kí n mọ̀, the proof is intact.
Wàá gbáyé.
Ẹ ṣé gan. Thank you very much, everybody.
The proof is what? Come again.
I said everything tí mo sọ wípé Spending sọ fún mi pátá, tí at any time tó bá dìde wípé òun need the proof, the proof is intact.
All right. That's
Nǹkan kan ò ṣe proof o. The proof is intact.
God bless you, sir.
All right.
Ṣẹ́rí Spending. Ok, wọ́n rò bọ́n gbọ́.
Ó yá, ó yá, à ń gbọ́ yín, à ń gbọ́ ọlá.
Ṣẹ́rí Spending, ó mọ kú tó pa Mohbad.
Dáadáa.
Ṣẹ́rí Spending, ó mọ kú tó pa, ok, kò mọ kú tó pa, kò mọ nǹkan tó ṣe é pé wọ́n ti wúndì ọmọ yẹn sínú ilé. Ṣé bí wọ́n ní pharmacy wà níwájú ilé wọn? Kí ló dé tí ò lè lọ sọ pé ẹ jẹ́ ká gbọ́ ọmọ yìí lọ sí pharmacy, ẹ mọ̀ ìyá àgbòde dókítà nọ́ọ̀sì tó wà ní Kútọ́nù? Spending, ó máa lọ sẹ́wọ̀n, ó mọ kú tó pa Mohbad. Ìwọ àti
Kò lọ ẹ̀wọ̀n, ó máa yẹgi fún Spending dànù, wọ́n á yẹgi fún ni.
Ìwọ àti ẹlẹ́jọ́ mọ́kú tó pẹ́ kó tètè mọ̀ tẹ̀ láwọn tó ń fọ́nù ẹ̀ tó ń sọ pé kó mọ̀ jẹ́wọ́ yẹn, wọ́n máa yẹgi fún ẹni. Ikú oró tẹ́ fi pọ́ ọmọ yẹn náà fi máa pa ẹ̀yìn náà. Àdàbí tó bá yẹ kó ọmọ yẹn ẹ̀jẹ̀ epo rẹ̀, ẹ̀jẹ̀ yọ rẹ̀, ẹ̀ wọṣọ rẹ̀, ẹ̀ wọ bàtà rẹ̀ ní ìdájọ́ rẹ̀ ò ní dáa fún yín. Olórí burúkú ọmọ wọn ń béèrè nǹkan tó ṣe, òun parí olórí burúkú. Chemist wà níwájú ilé yín, hospital bíi mẹ́ta wà bẹ́ẹ̀ tó ti mọ̀ pé ẹ ti wúndì ọmọ yìí, ẹ ti gún ní nǹkan, ẹ ti pa. Òwò wá sọ pé wá fún wọn ní nọ́ọ̀sì tó wà ní Kútọ́nù. Ìwọ, wọ́n máa yẹgi fún ẹni.
Òun gan mọ̀ ayọ̀, òun gan mọ̀ ń pa kú tó pa Mohbad, because wọ́n jọ compromise ni now. Wọ́n jọ.
Ẹnu mọ́ wọn, wọ́n jọ pa ọmọ yẹn sínú ilé ni. Tí kò bá mọ̀ pé wọ́n pa ọmọ yẹn sínú ilé, ṣé bí.
Ó wà nínú mọ́tò, ẹ máa gbọ́, ó wà nínú mọ́tò tẹ́ fi kúrò ní show. Ẹjọ́ dé Tomiland Bridge, ẹ tún kúrò ní Tomiland Bridge, ẹjọ́ délé. Kí ló dé tí wọ́n ò súnlé Mohbad tó fi jẹ́ lọ lé títí ẹ ń jọ yẹn? Question tàrífà béèrè lọ́wọ́ ẹ, ó rí dáhùn.
Ó dẹ̀ tún sọ ní, ó tún sọ ní wọ́n ń jà fún ọmọ.
Wọ́n ń jà nítorí tọmọ tó dẹ̀ mọ kú tó pọ̀ ọmọ yẹn, ó dẹ̀ ń bí ó dẹ̀ ń bí ó wọ́n ní ẹjọ́ máa dúró.
Ó ń lọlẹ̀ ní ilẹ̀ pẹ̀pẹ̀ spending bó délé òkílé bó dárí náà kókó dèrò ọ̀nà.
Ó rí Prime Boy, ó rí bó ṣe ń pariwo tán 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 tán, ọmọ ọlọ́mọ kẹ̀kẹ́ di ẹrù gbúdọ̀ wù lórí spending bó máa kú sí olórí. Ẹ jẹ́ ká máa pariwo rẹ̀, òun gán mọ̀ pa ikú tó pọ̀ ọmọ yẹn, wọ́n jọ gún ọmọ yẹn pa ni, wọ́n jọ mọ ikú tó pọ̀ ọmọ yẹn ni. Hospital wà, pharmacy wà, òpè kan gbé lọ, olùṣọ́ wá fún ọ ní dókítà lábẹ́rẹ́ oró. Ayé apààyàn yìí.
Thank you, jàre.
Bọ̀dá láti ṣe rí spending ti jẹ́ bọ̀dá láti spending ti jẹ́ kó yé wa pé àwọn gbogbo àwọn táwọn jọ wà lè yẹn ló jọ pa Mohbad, torí since tó ti fi lè sọ pé Mohbad ń bá gbogbo èèyàn ń jà, that is pé bí wọ́n ṣe ń try láti pa Mohbad, Mohbad ń lo gbogbo agbára ẹ̀ láti pé kó defeat wọn, but agbára Mohbad nìkan ò lè ká gbogbo, so gbogbo ọlọ́pàá wọ́pọ̀ láti pa Mohbad. Nǹkan tó jẹ́ kó yé wa nìyẹn tó fi sọ pé Mohbad ń bá gbogbo èèyàn ń jà.
And ẹ jọ, ẹni bá, ẹ jọ, mo ṣì wà lórí ọwọ́ yẹn. Ẹni bá fẹ́ bá wa support Prime Boy, ó ń lọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ẹ jọ, ọmọlúàbí, ẹ bá wa support ẹ. Ẹ jọ, nítorí Ọlọ́run, kó lè tètè lọ. Ẹ jọ, ẹ bá wa support ẹ, please. Ó nídìí support wa. Àwa náà la ní kó lọ. Ìyẹn ò lè jẹ́ kó ba yé òun jẹ́. Ọmọ tó bá dẹ̀ ṣìpa òun la máa báwo lọ, ọmọ tó bá ṣípa la máa yìn, àbí báwo lọ ṣe ń sọ ẹ? Ó dà pé òun ṣípa.
Ọmọ tó bá ṣípá la máa gbé.
Ẹ jọ, bá mi, wọ́n ń béèrè account number. Ẹ jọ, ẹ bá help Prime Star, Prime Boy.
Sister Ayọ̀fẹ́dà, ẹ wá bá wa ṣe account number yẹn. Ẹ Sister Debbie o, ẹ láti buttress nǹkan tẹ́ ẹ sọ, ó ní Mohbad kàn ń bá gbogbo everybody jà. So nítorí pé ká ní wípé a gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ dáadáa ni ẹ rí pé ó ń ṣùtà rẹ̀ lẹ́sẹ̀ bá rí fà ṣe sọ ni, nítorí pé ó ń bá gbogbo èèyàn jà lẹ́ṣẹ̀ wá pàdé àpòpọ̀ lẹ́ṣẹ̀ pa.
Owó ní kókó.
Ẹ wo, èmi ò wá kàn advice kẹ́ni platform kankan tẹ̀ mọ́ common invite spending mọ́. Lẹ́yìn Liam àti Mohbad, àwọn méjì náà wà innocent. Lẹ́yìn àwọn méjèèjì yẹn, gbogbo àwọn tó wà lórí ẹ̀ náà pa náà máa ń kú tó pa Mohbad.
Dáadáa.
Gbogbo wọn náà wà lórí ẹ̀kú tó pa Mohbad. Àwọn pé mo kẹ̀ ṣe mọ́ sọ. Gbogbo wọn
People are asking for account number, account number.
Sórí àwọn èèyàn sì ń ṣàánú ẹ̀, wọ́n sì ń ṣàánú ẹ̀, bọ̀ kò ṣàánú ara ẹ̀, kò ṣàánú ara ẹ̀. Ẹlẹ́dàá Mohbad àti ìdààmú tí Mohbad dà tó ń ṣe fún wọn, tó fi ń fún gbogbo àwọn pípù yẹn ló ń jẹjẹ, tó wá dalẹ̀, tó dájọ́ tó bá yẹn, ẹlẹ́dàá Mohbad yẹn ò ní jẹ́ kí gbogbo wọn rọ́ọ̀mù, kò ní jẹ́ lọ tọ́fì bọ́n ṣe wà yẹn. Ikú tó pa Mohbad yẹn ló máa pa wọn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Anybody
Onílé, mo ti send account sẹ.
Anybody kó má invite sí mọ́.
Báwo ni fẹ́ ṣe báyìí?
Ṣé mo lọ sọ́dọ̀ prime ọgbà kan? Ṣé tó bá jẹ́ olóòótọ́ èèyàn ní, ṣé mo tẹ̀ ẹ́ kó pé fine boy sọ ìgbẹ́pẹ́ à pàdé mi bí nǹkan yẹn lè kó ẹ wá ń bẹ̀rù múlẹ̀. Ìmùlẹ̀ yẹn ló máa ṣekú pa gbogbo yín pátá. Ìmùlẹ̀ yẹn ló máa ṣekú pa gbogbo yín pátá. Àwọn tó kúrò wọ́n dájú gan, wọ́n dájú gan o, wọ́n dájú gan o, wọ́n dájú gan o. Bí wọ́n bá di kó ní dààmú lórí wọn, báwọn tẹ̀ sánú Mohbad yẹn, ikú bá fi ká ẹ̀rọ àwọn máa pa wọn. Wọ́n ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ nù.
Honestly, mi mọ ìfẹ́ ṣe o. Sister Debbie, ṣe mo bẹ́ẹ̀ lè ṣe báyìí.
Kò tó nǹkan nǹkan tó ń fẹ́ nìyẹn sọ. Kò tó nǹkan
Wà á kàn copy ẹ̀ náà ni, copy ẹ̀ ń bẹ̀, wà á copy ẹ̀ ní ọ̀rọ̀ ẹ̀, wà á copy ni, wà á kàn copy ẹ̀, wà á dẹ̀ paste ẹ̀, wà á copy ẹ̀, wà á paste ẹ̀ ni. Bóyá mo lè paste ẹ̀.
Láti ṣé mo lè máa lọ?
Onílé.
Hello, Bọ́dá Láti.
Má ti lọ, kí ló dé tó ń gbòòlò nǹkan jùlọ tèmi mo ṣe.
Bọ́dá Láti, ṣé mo lè sọ̀rọ̀ báyìí?
Message ẹ̀ sórí ọkàn rẹ orí WhatsApp ni.
Alright. Kí lẹ wí? Yẹ́mi sọ̀rọ̀.
Ṣé mo lè sọ̀rọ̀ báyìí?
Sọ̀rọ̀.
Ṣé ti rí ọjọ́ kìíní àná, Spendi ó wá. Ọjọ́ kìíní àná, ẹ káàsán gbogbo ilé. Ọjọ́ kìíní àná, ó wá síbí báyìí. Ó wá ń ké, àṣé ó ń bá rẹ̀ dárò sílẹ̀. Ó ti mọ̀ pé àwọn yẹgi fún Mohbad fúnra wọn nínú ilé. Wọ́n dẹ̀ máa yẹgi fún gbogbo wọn náà ní lágbára Ọlọ́run. So ó ń bá rẹ̀ ń dárò, ó ti ń sunkún ara ẹ̀ sílẹ̀. Àwa ń káàánú ẹ̀ lọ́jọ́ yẹn. Bọ̀ gbogbo ẹ̀ ló clear fún wa, bọ̀ Queen ò ṣe dáadáa o. Wọn ò ṣe dáadáa. Wọ́n support ọmọ yẹn láti jẹ́ Láti lè jẹ́ kán yẹgi fún ọmọ yìí ni, because ó clear wípé ṣẹlẹ̀ ń gbọ́ ọmọ yìí pọ̀.
Ìbá sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo wo ibi tó dúró sí, mo lọ́wọ́ wá dúró sí ńgbà yẹn. Where is he belong? Where is she belong?
Ó clear fún wa bó ṣe ń ṣe yẹn. Mi expect nǹkan tí Queen ṣe lórí ọ̀rọ̀ Spending. Kí ló ṣẹlẹ̀? Ṣọ́wọ́n náà bí ni?
Àtàyà o.
Ṣọ́wọ́n fẹ́ kí Spending kó sọ̀tọ̀ ọ̀rọ̀ ni? Beside, wọ́n support ẹ̀ láti lè jẹ́ kán yẹgi fún, torí pé ó pẹ̀lú àwọn tó yẹgi fún Mohbad inú ilé, so wọ́n máa yẹgi fún òun náà ni. Ok sir, mo dúró báyìí sir.
Deborah, jẹ́ send kí ẹ bá ń paste ẹ̀ fún wọn. Wọ́n ń béèrè account. Where is account?
Mo ti ń paste ẹ̀ now.
Where is
Mo ti ń paste ẹ̀, account number mo ti paste ẹ̀ bẹ́ẹ̀.
Then switch. Ah. Ẹ̀yin lẹ́mọ̀ tẹ́ ń pampa ẹ̀ jẹ́ going down, ó going down. Ẹ má pa, ẹ má wojú ṣe kò sọmọ ìyá gan kí màmá mi gan, màmá tó bí mi kó àná àwọn tó pa Mohbad, àwọn gan going down, wọ́n going down. Kẹ́ ẹ lè mọ bóyá lóye lágbára tó. Ẹ wá ń bẹ, ẹ wá ń bẹ Spending, ẹ wá ń fọwọ́ra lórí kó lè sòótọ́ ọ̀rọ̀. À nídìí òótọ́ ọ̀rọ̀ ẹ̀ náà. Ìjìyà òótọ́ ọ̀rọ̀ tó fẹ́ sọ ti late. Ṣe bó ti lọ, ó ní nǹkan tó sọ ní coroner inquest, ó ní nǹkan tó sọ fáwọn tó lọ gbà sílẹ̀ tí ó mọ̀ páwọn yẹn ní evidence lọ. Wọ́n á fi evidence bá yé ẹ̀jẹ̀. Ikú tí ò fẹ́ kú yẹn á papà para ẹ̀ dànù. Bóyá ó máa lọ gbé nǹkan jẹ láàsì ni, wàá mọ̀ pé mi ò rán yàn ládùúrú nǹkan tó wọ́n tó wà nínú mọ́tò tẹ́ fi kúrò ní party ní show ẹjọ́ dórí bí owó náà mọ nǹkan kan jù bẹ́ẹ̀ lọ. Àwọn tó wá sòótọ́, Prime Boy tó wá ń sọ̀rọ̀ yẹn, ó rò pé òun ò kò lọ́pọlọ àbí ìwọ wá ń fool àwọn èèyàn. Ẹ wá ní kó má go down. Báwo ló fẹ́ ṣe tí ò ní go down? Kí ló fẹ́ fi kún tí ò ní go down? Even gan kó sòótọ́ ọ̀rọ̀ gan ń going down. Kó yá fẹ́ gbọ́, tó bá fẹ́ gbọ́ tán, kó sòótọ́ ọ̀rọ̀ gan tún go down because conspiracy ni. O sòótọ́ ọ̀rọ̀, o going down. O sòótọ́ ọ̀rọ̀, o going down. Kò sí bó ṣe lè escape going down yẹn. Kó o sòótọ́ ọ̀rọ̀, you are going down because ó ti wà nù conspiracy already. Ìwọ tó jẹ́ pé ìwọ ni ló wà nínú mọ́tò pẹ̀lú wọn nígbà tí gbogbo ìwọ wá ní kó má go down. Kí ló wá fi kú? Ẹ̀lú Ajíkẹ́ Àdè.
Sir, ẹ gbọ́dọ̀ sir.
Gbẹ̀tẹ̀ mẹ́fà tá a bá ti gbé wọlé, kẹ́ máa mute tó bá ń sọ̀rọ̀ lọ́wọ́.
All right, ẹ má bínú sir.
Kí ẹ sọ̀rọ̀, kí lẹ fẹ́?
Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń fowó sínú account yẹn, ẹ jọ̀ọ́ máa bá wa indicate kán lè máa kọ sílẹ̀ o. Ọlọ́run á máa ran gbogbo yín lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ran Prime Boy lọ́wọ́. Ọmọ yín náà ní alákòóbá lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká yọ kúrò nínú ilé tó fẹ́ kó sí lórí
Kí tiẹ̀ yanjú ti Prime Boy yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá mi ẹ support mi kí n yanjú ti Prime Boy yẹn, kí n yanjú ti Prime Boy yẹn, kóun lè kó ọmọ dáadáa, ọmọ alálùbáríkà, ọmọ tí ò ń ṣọmọ ọ̀dàlẹ̀. Bí story Deborah, ó rántí story Adédoyin? Ṣé o mọ̀ pé Prime Boy ló fẹ́ dàbí Adéṣọlá Gàníyà? Am I correct?
Brother Lati.
Hold on, Lagata. Deborah, Debo, ṣé kò sí bẹ́ẹ̀ ni? Mò ń gbọ́ ẹ, Lagata. Aden, hello.
Hello, sir.
Sir.
Ẹ kú ètò, sir.
Àwa ni ẹ mà.
Èèyàn kan wà ní comment tó ń sọ pé kẹ́ ẹ bring òun up, ó ní vital information tó fẹ́ Tó fẹ́ fún wa.
Kí lorúkọ ẹ̀? Kí ló
MC Jerry.
MC Jerry, mo ti gbé, mo ti gbé MC Jerry, mo ti gbé wọn.
àwọn Moderator ti gbé wọlé.
Bẹ́ẹ̀ ni sir, ẹ má bínú sí ẹ rí ẹni tó bá ń defend Spending, bíbá pé ẹni yẹn defend ìdíje bá mi. Bọ́rọ̀ Spending ṣe rí nìyẹn. Kádẹ́rìn kápọ̀ yíyẹ ní yẹ ni gbogbo wọn fi máa pọ̀ lẹ́wọ̀n ni. Ẹ fi wọ́n sílẹ̀. Yes, sir.
Ẹ ṣé jàre.
Ẹ kú ètò, sir. Yes, sir.
Ẹ jọ̀ọ́, ta ló like show tá a ṣe lónìí? Ẹ comment kí n wò. Ṣe like show wa? Ṣe like show wa? MC Jerry, ẹ kásán. Hello, MC Jerry.
Ẹ káàsán gbogbo ilé o.
Ẹ káàsán, ẹgbẹ́ ní sílẹ̀ gbogbo ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ yìí.
Ya, ìgbà tí mo tiẹ̀ padà wá sórí program mi, olórí ẹbí, mo rí pé Arífánà wà ń bẹ̀, Làgàtà wà ń bẹ̀. Mo mọ̀ pé yes, this is the real team tí mo ní láti record pẹ̀lú. I've always been in Arifa's program with vital information. Mo wà lára àwọn media team tó ń lọ cover coroner inquest.
And I have seen a lot of rubbish. I have seen a lot of rubbish. Now, ṣe ní ọ̀rọ̀ tí Spending sọ lẹ́ẹ̀kan yẹn, ẹ má jẹ́ tọ̀ yín. Spending is going down. Kò lè escape ẹ̀.
I support you.
Reason mo sọ bẹ́ẹ̀ ni pé fídíò tí Arifa play last, fídíò òkú Mohbad tí Arifa play last lórí live ẹ̀, mo analyse kankan.
Gbogbo àwọn tí Mohbad gbà sílé lọ́ọ̀tá ẹ̀.
Gbogbo wọn ni náà.
Bẹ́ẹ̀ ni, gbogbo wọn ni, gbogbo wọn ni, títí kan Wùnmí kan fúnra ẹ̀. Ṣé ti yẹn? So they knew what happened and they are going there. Ṣẹ́rí this next court sitting, ah, gbogbo àmà wà bẹ́ẹ̀ náà, àmà wà bẹ́ẹ̀, fíìmù máa ṣẹlẹ̀, fíìmù máa ṣẹlẹ̀, full force ni.
No, I believe you.
Everything we are going to run on that day, everything we are going to run on that day is going to be live, because nǹkan tí mo notice ni pé tí ó bá di pé a bá ti ní any information kankan tó bá ti wà recorded down, they come after us. Kọ́ lè rí evidence, kọ́ lè delete it. So whatever we are doing on that day is going to be live, so that everybody máa join wa ni. The way we are showing it, everybody is watching it. Gbogbo ẹ̀ tó bá máa screen record ẹ̀, record ẹ̀. Everybody will be on standby because I'm going to run live. Some of the media houses in diaspora, they are joining. Everybody want to show what happens at the court on that day. Tó ti yé yín? So
Nǹkan tí Jerry
whatever
nǹkan tí Jerry sọ sí àti Bọ́lá sọ lẹ́ẹ̀kan, ó dàbí network Jerry yóò dá rárá.
ti spending.
Tí tẹ bá rí orí gbogbo àwọn tọ́jọ́ lọ sí Mohbad yẹn, orí wọn wú báyìí, ẹ̀kẹ́ wú, imú fọ́, imú wú báyìí.
It's Come out, eh?
Ó rí àwọn tó wá declare Mohbad is dead gan, ojú wọn wú.
Orí wọn wú, orí wọn ta kókó, orí Wùmí gan ta kókó, orí gbogbo wọn wú, gbogbo àwọn tó wà nílé yẹn.
So yẹn bí pé Spending sóòótọ́ ń bẹ̀ yẹn, àbí?
Photographer, yes na brother, tí ẹ kí
Ó fẹ́ yí irọ́, but ó ń sọ òótọ́ mọ́.
Ẹ jẹ́ ó dọ̀nà onílé brother tí o ṣe lọ́rọ̀ tí ọ̀rọ̀ tí queen gbé wá.
Ẹ̀dá tó ní mọ̀ kí Lagata wà ń bẹ̀ yẹn àti àwọn àtẹ̀yìn náà. Private ti sọ sí náà, ó lóun ò trust Spending mọ́, pé kí gbogbo èèyàn kó gbogbo wọn fuck off lọ́tọ̀ yìí, lóun ò fẹ́ bá anybody ṣe rárá. Ṣe ti yé yín? Nǹkan tí wọ́n fẹ́ kẹ́ ẹ mọ̀, mo fẹ́ kí Lagata náà mọ̀ bóyá ó mọ̀ pa kínní. Tó bá wo ibi tí Mohbad ti wà ní ambulance, ọrùn ẹ̀ bí wọ́n fún ọrùn ẹ̀ gan tó máa make sense gẹ́gẹ́ ibẹ̀ ló ṣe ó ń tà láti fa ọ̀dà kan strangle ẹ̀ náà. Tó bá wo ọrùn ẹ̀ yóò rẹ̀ gan.
Fídíò ẹ, picture ẹ wà, picture ẹ wà.
Bẹ́ẹ̀ àwọn ọ̀nà Lagata bóyá rí kọ́ check kìíní yẹn again.
Ó wà.
So Spending yẹn, ó mọ̀ kankan nípa kínní, ó mọ̀, but private sọ sí pé òun anybody wọn, pé òun trust anybody rárá.
Ó wà, ó wà.
Alright, ẹ ṣe jàre, ẹ ṣe.
So brother, tí lórí ọ̀rọ̀ tí Queen gbé wá sí platform yìí láàárọ̀ yìí, yeah, Madam Queen, if you are there, I will want you to, I know you said story about how you know Spending and all of that, and I want you
And I wash day with salt And sabon because
Ẹ jẹ́ mute now.
And Madam Queenie, if you are there, I want you to be calming down, for so many reasons. I was the one who said that thing on my show that we cannot trust Spenny's lawyer. And I'm sure, Bossman didn't want to mention my name. I don't know why. I was there. I was asking to talk since, but nobody fẹ́ kọ́ rojọ́ tán. Ṣẹ́ni nígbà Arífásán kankan, ó ní nígbà tí Spending yìí kọ́kọ́ jáde tó yìí wà innocent. That was true. Ó yìí wà innocent nígbà yẹn, wọn ò tí corrupt ẹ̀. And kó má bàa lè corrupt ẹ̀ ni a ti kígbe jáde nígbà yẹn pé kí lawyer Spending. And I spoke to Spending o. Gbogbo ìtọ́ sọ ń pa pé ó sọ̀yọ̀ sílẹ̀ lórí kinní kan àbí I'm not on that level. I spoke to Spending about Spending told me that, Lagata, when I was in Kirikiri, I saw Mohbad in my dream.
And Mohbad told me that I should not compromise. That Mohbad knew maybe there was something going to happen. And he said to me that he will not. And as at then, Bralati, I believe he didn't want to. He didn't want to. But níjọ́ tí mo wá gbọ́ tí King White fẹnu ara ẹ̀ sọ pé káwọn anti-justice má worry, pé òun lọ́ọ̀yà Spending yẹn, èèyàn òun ni, gbogbo nǹkan tó fẹ́ sọ ń court ìjọ yẹn lòun ti kọ́kọ́ sọ fóun kó tó dé court. Ìjọ yẹn ni mo fọ́. I was surprised. For those that does not understand Yoruba, King White said it boldly on a live show that Spendy's lawyer is his person. He said it. He said it's his person, that they should not worry, that everything they want to say in court has been taken care of. And ọ̀rọ̀ tí Bossman sọ lẹ́ni yìí, I'm not siding Bossman. I'm only saying the truth that I will continue to say in this justice for Mohbad till I die. Tí bá parọ́, kọ́nà ń ṣèdájọ́ ẹ̀ fún mi. And I will show the evidence right now láti back ọ̀rọ̀ tí mò ń sọ ọ́. So,
Spending bá mute o.
Fine, Samuel.
Abiyamọ tòótọ́, ẹ mute now. Please, everybody, keep power tapping. Let's power tap, please. Keep power tapping.
I am the royal kitchen. Ìwọ ló mọ ẹjọ́ ló fẹ́ rò. Ó ti yẹ ẹ pé evidence yìí náà ni ìwọ ló mọ̀. Ọ̀rọ̀ mi ló máa pa yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń takùn mi, ẹ̀yin lẹ mọ̀. Ọ̀rọ̀ ẹjọ́ mi, ẹ̀rọ mi ló máa pa yín. Ẹ ní nísìmí láì fẹ́ ọ̀rọ̀ mi kò lẹ́nu yín. So, Bọ́dà Láti, èmi ni mo sọ fún Bossman nígbà yẹn pé ní nísìmí láì fọ̀rọ̀ mi kò lẹ́nu yín, pé we have to do something about this Spending o, that Spending tí mo mọ̀ pẹ̀lú nǹkan tó sọ fún mi, kò fẹ́ compromise, but ṣe ní nǹkan tí lọ́ọ̀yà ẹ̀ sọ ẹ́ ó, nǹkan tí King White sọ ń pa lọ́ọ̀yà ẹ̀, it means a lot. So what can we do? I contacted Spending wá, ṣé a lè gba lọ́ọ̀yà mi fún ẹ? Ó ṣá gbogbo yín mọ̀ pé ń screen record. King White mọ̀ gbọ́ náà ń gbọ́, wàá gbọ́ voice ẹ fúnra ara ẹ̀ ń sìn sórí gbogbo ìwà burúkú tó ń wù ní justice for Mohbad. King White, gbogbo bó ṣe ń sáré kiri káṣírí má tú lórí ẹni tó pa Mohbad, spirit Mohbad bí ṣe ń jí láàárọ̀ èyí tí mi ò tí ì fata fepo sẹ́nu, ó máa bá ẹ jà, ó máa bí ẹ ti tọmọtọmọ ni. King White, pẹ̀lú gbogbo eré tó ń gbé, ìgbésẹ̀ tó ń gbé, tó fún pé King Kong ní ẹ, òun block access for justice for Mohbad, Ọlọ́run máa bí ẹ, King White, torí èèyàn ibi ní ẹ, èèyàn burúkú ní ẹ pẹ̀lú àwọn ìwà tó ń wú káàkiri yìí lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí. King White, wo kó ilé onífá tó fẹ́ mọ̀, ọ̀pẹ̀lẹ̀ tó fẹ́ mọ̀ tó láyé yìí, àdàbí tó bá jẹ́ pé o ò hùwà ibi kankan lórí ọ̀rọ̀ pé ká má rí justice fún mọ́lẹ̀ yìí. Ẹ kàn lè sanwó aago sẹ́yìn ni o, ẹ lè yí padà, ẹ kàn lè jẹ́ kó pẹ́ ni. Ṣùgbọ́n this justice for Mohbad, àwọn tó pa Mohbad, a máa rí wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Queen, you need to be careful. You are with Baba, you are with legal, you are doing your justice for Mohbad. You need to understand certain things. Now, ibi tọ́rọ̀ yẹn ti yí nísìn ni pé Spending himself might not know that his lawyer knows King White. Maybe, assumption, allegedly, he might not know. Ṣé you understand? But nígbà táwa kan wá ń ja pé ọ̀gbẹ́ni mo pé èmi mo sọ fún Bossman pé lọ́ọ̀yà ẹ̀ ní back in the days, because I was told, àwọn tó mọ̀, in fact, school tó lọ tí lọ́ọ̀yà yẹn lọ, everything. So I now said, look, ṣé o mọ lọ́ọ̀yà yìí dáadáa?
Ó lóun mọ̀ dáadáa. Are you sure? Ó ní yẹ ìgbà kan àwo kan. Queenie, if you're listening, please go and do the needful to that angle. Spending fúnra ẹ̀ gan lè máa mọ̀. Àìmọye lọ́ọ̀yà tó jẹ́ pé ó ń budán lẹ́yìn client tí client gan ò mọ̀. Àbí bọ́dà láti?
Lọ́ọ̀yà Mohbad ni.
Ẹ̀hẹ́n. Ó ṣe fún bàbá Mohbad nínú case yìí. So Spending, remember that thing you told me that Mohbad appears in your dream in when you were in Panti, and you said you will never compromise. You said it o. So mo mọ̀ pé pressure lè wà, wọ́n lè yí gbogbo nǹkan kó lọ fẹ́ lọ bá wọn. Mi ò sọ pé o mọ̀ ń pa ẹ o, but this was a wake up call for you. I don't know the lawyer, mi ò mọ̀ from anywhere. King White fúnra rẹ̀ ló sọ. Brother, tẹ gbé mi sí big screen.
All right, one minute. Hello.
Hello, Brother Lati.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé rí gbogbo nǹkan tó ń sọ, òótọ́ ni. Ṣé mọ̀ pé
Ẹjọ́ ṣe tán, ẹ má tẹ ó ń sì sọ̀rọ̀ lọ́wọ́, ẹjọ́ ṣe tán kò rẹ̀ tá àti mọ̀ bóyá rọ̀ ni, because kò tí ì fún wa evidence, so ó dẹ̀ fẹ́ show evidence sí, ó ti yé yín. Ẹ má ti.
Everybody, please keep power tapping. Keep power tapping. Let's power tap. Ẹ ká gbé kínní ìwọ 200 lẹ́ẹ̀kan náà. Ó yá, ẹ kẹ́dẹ̀ follow host. Ẹ̀yin tẹ́ bá ti follow host tẹ́lẹ̀, ẹ follow host right away. Thank you.
Mo ti ní program lọ́jọ́ yẹn gangan, mi ò tiẹ̀ lè lọ, so tẹ bá nǹkan tí ká ní kò yẹ pé
Ojú lọ́jọ́ tí ìlọ ẹ̀ bá ti mọ́yàn kan kó máa lọ, kókò tiẹ̀ kọ̀ fi fóònù, kókò fi fóònù sápò, kókò gbọ́kàn tó fẹ́ gbọ́ ẹ̀ ẹ̀ àdé ó ṣe pé. Ó padà wá, wọ́n ṣe kọ́kọ́.
Sí àwọn àgbọ̀ travel síta Pinky lọ́sẹ̀ pé mi ah kí n gbọ́ ẹ̀ka fà níbo ilẹ̀ wà.
Ṣé ń gbọ́ dáadáa? Clearly.
Lọ́jọ́ yẹn gangan mi ò tiẹ̀ lè lọ, so tẹ bá nǹkan tí ká ní kò yẹ pé
Ojú lọ́jọ́ tí ìlọ ẹ̀ bá ti mọ́yàn kan kó máa lọ, kókò tiẹ̀ kọ̀ fi fóònù, kókò fi fóònù sápò, kókò gbọ́kàn tó fẹ́ gbọ́ ẹ̀ ẹ̀ àdé ó ṣe pé ẹni tí a máa gbọ́ níbi kan, àwọn dẹ̀ ti believe pé ẹ̀ka òṣùwọ̀n lẹ ṣe máa ń ṣe lọ́hùn fún ara.
Bẹ́ẹ̀ni, ṣẹ́rí lè reason tí mo sọ fún yín bí àlè lọ ni pé tẹ bá wo nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lè ní nǹkan tá a ti gbọ́ tẹ́lẹ̀, because ẹni tó jẹ́ bí lọ́ọ̀yà Spending yẹn ṣe understand, so èèyàn mi ni wọ́n ṣe understand, kò Síbẹ̀ náà tí ò ṣe tó jẹ́ tuntun, ṣe understand, kò ṣe tuntun ní nǹkan tó fẹ́ sọ, but ẹ rí pélé ní wọ́n ti àwọn bàbá Fálànà ti yọ, wọ́n ti yọ ọwọ́ ara wọn pé àwọn orin làwọn fẹ́ ṣe.
Ṣé ń gbọ́?
Kókò fi fóònù sápò, kókò gbọ́kàn tó fẹ́ gbọ́ ẹ̀ ẹ̀ àdé
Ẹ jọ, ṣé ń gbọ́ comment section? Ṣé ń gbọ́ King White?
Clearly, clearly.
Ẹ̀ka òṣùwọ̀n lẹ ṣe máa ń ṣe lọ́hùn fún ara.
Bẹ́ẹ̀ni, ṣẹ́rí lè reason tí mo sọ fún yín bí àlè lọ ni pé tẹ bá wo nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lè ní nǹkan tá a ti gbọ́ tẹ́lẹ̀, because ẹni tó jẹ́ bí lọ́ọ̀yà Spending yẹn.
Tẹ bá wo nǹkan tó ṣẹlẹ̀ ní coroner inquest níjọ́ yẹn tí Spending ò lè sọ̀rọ̀, tó ní orú mọ́hun, that was the day o, that was the day. Ó ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń pẹ́ yẹn láti gbọ́ tẹ́lẹ̀, òun lòun kò ṣe lè lọ sí coroner inquest yẹn because he has met with Spending's lawyer, and I told Spending this same information. I did not release this video to anybody. I did not even play it on my own live show. Blalati, I'm opening it here now. La mo fi ń show ẹ lẹ torí ọ̀rọ̀ tó jáde lé ní, torí àsìkò ọ̀rọ̀ yẹn yẹ kó tí ì jáde. You understand?
You understand, so èèyàn mi ni wọ́n ṣe understand, kò sí nǹkan tó fẹ́ sọ bẹ́ẹ̀ náà tí ò ṣe tó jẹ́ tuntun.
Kò sí nǹkan tó fẹ́ sọ ńbẹ̀ tí wọ́n ti sọ fún wa ló fẹ́ sọ. Ó wá yí pé kò sí nǹkan tó fẹ́ sọ ní kóòtù yẹn tí wọ́n ti sọ rí.
Ṣe understand, kò ń ṣe tuntun ní nǹkan tó fẹ́ sọ, but ẹ rí pélé ní wọ́n ti àwọn
King White, ọkàn ò ní balẹ̀ pẹ̀lú wàá ibi tó ń wò ní justice yìí sẹ̀. Wàá rí jọ́ tí bá mú ẹ sọ́wọ́, tí bá rí ẹ sójú.
Àwọn làwọn set up coroner inquest, àwọn dẹ̀ ti yọ ọwọ́ àwọn kúrò ní.
Níbo ni bàbá Fálànà ti sọ yẹn?
Wọ́n ti sọ bẹ́ẹ̀ làwọn lọ́ọ̀yà wọn sọ, àwọn tó bá lọ lérò wá gbọ́, wọ́n ti náà máa sọ bẹ́ẹ̀, so àwọn tó bá lọ
So ẹ gbọ́ before now.
So wọ́n ti di
Ṣé ẹ gbọ́ yẹn before now?
Lagata, please pause that video. Pause that video, Nojo. I want to repeat something there, and màá fẹ́ kí Lagata tún ibẹ̀ yẹn play. MFM is asking King White, Wípé ṣé ìgbà wo ni bàbá Fálànà sọ pé àwọn ò ṣe mọ́? King White wá sọ wípé wọ́n ti sọ tẹ́lẹ̀. Ó wá ń béèrè lọ́wọ́ wọn wípé ṣé ibẹ̀ yẹn náà ti máa sọ? Jọ Lagata, back it a bit and replay it.
Ẹ̀rí pẹ́lẹ́ ní wọ́n ti àwọn bàbá Fálànà ti yọ, wọ́n ti yọ owó ara wọn pé àwọn orin làwọn fẹ́ ṣe, àwọn ò lè gba kọ́bọ̀ lọ́wọ́ Wùmí bọ̀ lọ́wọ́ táwọn wà báyìí o, àwọn làwọn set up coroner inquest, àwọn dẹ̀ ti yọ ọwọ́ àwọn kúrò níbẹ̀.
Níbo ni bàbá Fálànà ti sọ yẹn?
Wọ́n ti sọ bẹ́ẹ̀ náà, àwọn lọ́ọ̀yà wọn sọ, àwọn tó bá lọ lẹ́nu máa gbọ́, wọ́n ti náà máa sọ bẹ́ẹ̀, so àwọn tó bá lọ
Ẹ gbọ́ before now.
Did you all hear that? Wọ́n ti ní wọ́n máa sọ níbẹ̀.
Ẹ gbọ́ before now. Ṣe rí nǹkan tó fa life tó ṣe ń jọ yìí? Let me explain it from the beginning so that we can have a better understanding. Nígbà tó kọ́kọ́ ní issue pé orí Tèmi nìkan ni King White máa lọ fún ọ ní information, tí Mercy wá bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀ nígbà yẹn ni ó ṣe ní on time tó òru ló ṣe fídíò yìí o. This video was òru was 1, no, 2:44 a.m. láàárọ̀ lórúkọ kan táwọn èèyàn bá ti lọ sùn lọ́ máa ń àwọn àṣírí yẹn ó yí àṣírí screenshot yìí pọ̀ àbí screen record yìí pọ̀ díẹ̀díẹ̀. Òun náà ṣe like mi bọ̀, kò sí problem. Àwọn evidence kọ̀ọ̀kan yìí máa tó máa jáde lẹ́yẹ kọ̀ọ̀kan. Mo kàn fi back up ọ̀rọ̀ tí Bossman wá, tí Queen gbé wá sí, tí Queen gbé wá sí platform dára lẹ́yìn pé Queen, it was not in a bad way, because when this thing happened, I called Spending. Ìgbà yẹn gan, I don't think Queen knows, she knows Queen. Oh, Queen ò tí bá Spending sọ̀rọ̀ ńgbà yẹn. It was to protect Spending, pé Spending, ẹni tó ń rò pé lọ́ọ̀yà ẹ̀ yìí o, má bára lé o, ẹ jẹ́ ká change lọ́ọ̀yà fún ẹ o, kó má bàa lè lọ bà case yìí jẹ́. So that was for the purpose. It was not in a bad way, Queen, if you're listening. So whatever tó bá ṣe láàrin Bossman àtàwọn tó dá, èmi ò bá wọn dá one platform ni, and I did not pay any money to any, and I did not contribute any money to anybody. That was my decision on the fact of a billion more billion, and that was my stand. Kò kàn èmi bóyá wọ́n mix ẹ̀ pọ̀ mọ́ ara wọn láàrin, I don't know. But what I know was when I told Bossman about this video, I told a lot of people too. I told some hosts. I even said it on my live show, but I didn't play this video. So it was only to advise him then. But now, after many months, oríṣiríṣi nǹkan ti ṣẹlẹ̀. Èmi ò dẹ̀ bá Spending sọ̀rọ̀ mọ́ láti gbà yẹn. Mi tẹ̀lé bẹ́ẹ̀ ní kankan bá nu wọn sọ̀rọ̀ because I see that tó lè mú King White wá sọ, mo dẹ̀ gba connection yẹn, mo dẹ̀ pè King White àti lọ́ọ̀yà Spending, wọ́n mọ̀ra wọn gidi. Mo dẹ̀ gbọ́ pé nígbà kan tó mú Spending gbà yẹn, it's not Westo that told me. I know Spending. So nǹkan tèmi rí sọ̀rọ̀ yẹn, Queen yẹn o. So Queen, tó bá yẹ pé ẹ lè bá Spending sọ̀rọ̀ lóòótọ́, ibi tó ti ń gbọ́, ẹ message mi. Let's correct. He should not lie o. Him himself, he told me that he saw Mohbad, that Mohbad warned him not to compromise. So mo sọ yẹn náà, mo dákẹ́ bẹ́ẹ̀ láti.
Thank you very much for that clarification. Now, ìtorí ẹ̀ mo ṣe ló ṣe yà mí lẹ́nu, ipò tí position wo ni Queen wà? Ṣé a jọ ń jà fún the same thing ṣá? Because tó bá pa jọ ń jà fún the same thing, kọ́mọ ìyá mi gan wà nù ọ̀rọ̀ tó wà lẹ́yìn máa ń à àǹtí mi àbí bọ̀dá mi, ẹ gbà kẹ́ fomi lónìí o. Bẹ̀ bí Queen ṣe ń ṣe yìí, a lè róòtọ́ ọ̀rọ̀. Àwọn náà dẹ̀ pẹ̀lú àwọn tó ń support Spending not to say the truth. So ìdájọ́ mi nìyẹn. So
Ẹ àti ẹ̀ wá wò kí bọ́dà láti bóyá wọ́n lè máa mọ̀ pé torí wọ́n ń béèrè evidence lẹ́ẹ̀kan, mo dẹ̀ fẹ́ ṣú ẹ̀ fún wọn bẹ́ẹ̀, jẹ́ kí n sọ̀rọ̀ pé wọ́n lè máa mọ̀ tẹ get pé kakọ assume pé wọ́n lè adífámá bínú, kakọ assume pé wọ́n lè máa mọ̀, but I wanted to show the evidence for her so that she will understand better.
All right. Ó yá, ẹ bá wa dá sí ẹgbẹ́ nu sí.
Ó ti pẹ́, ojú àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ńlá ni. Ó ti pẹ́ kèmí ti clock Queen pé ó ń protect Spending ni. Ó ti pẹ́ gidi.
Báwo ni Spending ṣe jẹ́ sí wọn?
Wọ́n lọ́mọ àdúgbò àwọn ni, neighbor àwọn ni. And this same queen.
Ẹ má yẹ kí caller yẹn conclude. Caller, ẹ má conclude náà, ẹ dúró ná, caller, caller.
No, Lagata, Lagata, no.
Lagata ń bá yín.
Lagata, Lagata, caller, no, Caller ò conclude o.
Caller, ẹ má conclude. Caller.
Caller yẹn ò conclude o. That is the way Queen also introduced Spending to me.
No, Larifa, mi ní pé wọn mọra, mo sọ náà, mo ọ sọ bó ṣe mọ́ra wọn.
No, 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 Wọ́n ní kẹ́ máa kò náà.
What I'm saying is, ẹ dúró ná.
Lagata, I will suggest tí Queen bá ṣì wà níbí, I will suggest if she can send request kó wá sọ nǹkan tóun náà rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́, kó wá sọ pàtí títí ẹ̀.
Ẹ jẹ́ kí caller ìṣetán náà, ẹ jẹ́ kí caller ìṣetán. Ọ̀yá.
Yàrá tí ẹ jọ kí caller yẹn tó sọ̀rọ̀, mi fẹ́ kí caller yẹn conclude in the sense that
Àwọn ọmọ Spending rè ó dẹ̀ ti pẹ́ tó bá ti fẹ́ mú ẹni bá Spending, ẹ̀gbọ́n bí wọ́n ṣe wọ́n máa, in fact, she will cross me so bad. Kò sí ẹ̀yin justice for Mohbad yìí, mo ti follow back to back. Spending is a very cunning being. Ẹ jọba dára tí, with due respect, ẹ̀yin lẹ máa ẹ̀yin lẹ handle platform yìí o. Bẹ́ẹ̀ ṣe assist Prime Boy, ẹ má gbé Spending wá pé ká wá dáwọ́.
Ọlọ́run ò ní jẹ́ kémi rí i, Ọlọ́run ò ní jẹ́ kémi rí.
Oríkùnrin tó pàṣẹ fún yín.
Ọlọ́run ò ní jẹ́ kémi rí.
Spending ní kó lọ, Spending ní kó lọ forí ààrẹ.
Ọlọ́run ò ní jẹ́ kémi rí rẹ̀, mi ò ṣe, mi ò operate bẹ́ẹ̀.
Owó yẹn, ọ̀bọ yẹn change lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Kì í ṣe bàbá yìí ni wọ́n dá owó fún tán ni wọ́n fẹ́ gbà padà pé kán má gbà padà.
Bẹ́ẹ̀ ni, owó yẹn, àwọn yèyé kú nígbà kan dá, wọ́n sọ wípé wọ́n máa yọ nínú ẹ̀. Mo wà lórí èmi gan máa send the receipt sí i, torí ẹ̀ ló máa ń lọ́ mi lára láti dáwọ́ fáwọn justice for Mohbad nísìnyí. Yèyé sọ wípé
Ṣé ti san ti Prime Boy ṣá?
Mi ti dá sí o, I can't lie to you.
Ẹ ó yẹ máa bá a dá sí, ó yẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀ lọ.
The Prime Boy is doing the work. Ẹ máa ti rí ẹni tó lẹ́yìn tó fẹ́ gba rẹ̀ lẹ́ẹ̀ tí òun skeleton in the cupboard.
Ẹ nà.
Ṣẹ́rí Spending yẹn
Ṣé bó òun ló tún wà lórí platform the music tó ń gba rẹ̀ lẹ̀ lọ́wọ́, ó ń jà kiri ni.
Prime Boy náà rí Prime Boy hijack bẹ́ẹ̀. Ṣẹ́rí Spending yẹn, gbà tí wọ́n ti ṣe owó yẹn ti gbọ́kọ́ báyìí, bó ṣe change báyìí, òun ló sọ yèyé kú dídán onírọ́, ló fẹ́ sọ méjì yẹn lórí ọ tí ó bá kí n sọ lóhùn tó ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí. Bí bọ̀bọ́ yẹn change pa ni, wọ́n tàbọ̀ mọ̀ tó ṣe Spending ló yẹ kó gba lọ́ọ̀yà. Ó yẹ káwọn àtàjẹ́ pé justice for Mohbad tó Gba lọ́ọ̀yà.
Lọ lẹ máa gba lọ́ọ̀yà fún.
Change ẹ̀ mọ́ wọn lọ́wọ́ ní bọ̀dá láti bọ̀bọ́ yẹn, ẹ sì máa rí, ẹ sì máa rí.
All right.
Orúkọ ẹ̀ sẹ́nu báyìí, kí lorúkọ ẹ̀? Ẹ̀fọ́ ni máa da gbogbo ilẹ̀ rú ni.
All right.
Ẹni yìí ṣe ń pè níwà pẹ̀lú àwọn legal team tó fẹ́ parí gbogbo ẹ̀ jáde àbí tó sì gbà rọ́nà lọ, àmọ́ bá kéńké ni o, ẹ̀jọ̀ sà, thank you sir. Màá dá títí Prime Boy torí.
All right, ẹ dá bá a dá sí ẹjọ́. All right. All right. Ẹ̀yin tèmi.
Mo fẹ́.
Arífá, ọ̀yà, mò ń gbọ́.
Ṣe rí, according to Lagata, ó ń advise Spending nísìn. At least you might not know pé bí lọ́ọ̀yà ẹ ṣe jẹ́, bí lọ́ọ̀yà ẹ ṣe jẹ́ òun lélẹ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ti ń fi orí rọ́ wàhálà láti ilẹ̀ lórí ọ̀rọ̀ justice yìí, kì í ṣe èní. If everybody should remember, ọ̀rọ̀ Spending yìí ló di wàhálà láàrin èmi, Bossman, Yèyé Kudi and co. This same Spending, ọ̀rọ̀ ẹ̀ náà ló di wàhálà láàrin èmi, àwọn Sẹ̀lẹ̀ and co. All because mo ní owó tán dá fún ẹ títí ẹni, keep it to yourself. Lagata went extra mile láti padà fetch òótọ́ yẹn jáde pé Arifa ò gba kọ́bọ̀ lọ́wọ́ Spending o, Westo ò gba kọ́bọ̀ lọ́wọ́ Spending. Ṣe understand? This same Spending, kẹ́lẹ́ mọ̀ pé láti ilẹ̀ ni Spending ti compromise. Even before Spending was released, lọ́kàn ti tèmi ni o, this is my opinion, Spending ti compromise. Spending told Lagata pé òun ò lè ever compromise torí òun lálàá rí Mohbad. Mohbad dẹ̀ warn òun kò má compromise because Mohbad mọ̀ pé ó máa compromise, and ó dẹ̀ ti compromise láti ilẹ̀. Spending was still Not free nígbà tó ti bá mi sọ̀rọ̀. And as at then was when Spending has concurred to the fact that Prime Boy ní Mohbad fẹ́ gbá lẹ́sẹ̀ẹ́ tó fi fọwọ́ fọ́ Prado glass. In as much tí Spending dẹ̀ ti conclude within himself to dance to that tune that it was truly that Prime Boy had issue with Mohbad and Mohbad wanted to blow Prime Boy and dodged, then punch a Prado glass. And Prime Boy till death keep telling the whole world that there is nothing of such. And Prime Boy area is very, very clear by saying, let the person that witnessed the fight come and tell us how the fight goes.
Why ti Spending tí ò ṣe tóun náà ṣe tí ò ṣe hint Prime Boy kó bọ́ ṣe jọ ríra wọn face to face, kó parọ́ mọ́ Prime Boy, gbogbo ọ̀rọ̀ táwọn ohun mi ti pa, kí ló tí story ti tiẹ̀ change yàtọ̀ sí táwọn ohun mi? Òun ò ṣe parọ́ mọ́ Prime Boy pé Prime Boy náà bàjá tó tọ́? Why tó wò fi rí Hold on, why tó wò fi rí ibi tí Prime Boy ti bàjá?
Ó parọ́ mọ́. Ó parọ́ mọ́, òun wá lo ọgbọ́n àyínnìke gẹ́gẹ́ bọ́n ṣe kọ́ lọ́kàn ti tèmi. He said ló ti compromise. If I am to say anything concerning Spending, tí n bá parọ́ mọ́ Spending, kí ṣẹ̀dá ìfìyà jẹ mí o. I don't have any reason to lie against Spending. You understand? And I am going to prove it here to the whole world that truly this is what is said. So there is no hanky panky game in all this saga. A ní any reason láṣẹ tí máa fi nǹkan tí ò necessary kan pamọ́. Please let me just look for the voice. Thank God everybody ló recognize voice Spending. Kò kí ń ṣe nǹkan tí Yes.
Play voice ni. All right. Prime Boy, ah, mo ní Prime Boy, Spending.
Okay, I've seen it. Fún mi ní MP kékeré yẹn so that a lè loud.
Next time wàá ní jọ fún mi ní SP kékeré yẹn.
Okay sir, ọmọ yín náà mò ń bá sọ̀rọ̀. Okay, jọ senior, fún mi ní MP kékeré.
Ẹ kò bá jọ
Mo tún ti kọ́ ẹ̀kọ́ kan bẹ́ẹ̀. Ẹ ṣé sir. Okay.
Bluetooth mode.
Kò sí that is F.
Let's power tap. Let's keep on power tapping, please. Let's keep on power tap. If you have not followed the host, please do that now.
Mo fẹ́ kí
Follow the host. Ẹ dẹ̀ bá wa fi nǹkan sí account yẹn, Zenith Bank account fún Prime Boy. Thank you.
Mo fẹ́ ká listen, ká gbọ́ nǹkan tó sọ. This is it.
Na Prime oríṣiríṣi àbúrò ẹ̀ oríṣiríṣi everybody tó wọ́n fẹ́ everybody dàgbẹ́.
So the major thing tí pé wèrè tó
Calm down. Ohun Deborah là ń gbọ́n bẹ̀ yẹn.
Ohun Deborah kẹ́. Àwọn under voice wà ń bẹ̀ because mo wà lórí program lọ́jọ́ tí èmi àti ẹ̀ ń sọ̀rọ̀. Ṣe understand?
Ó yá, tún play láti bẹ̀rẹ̀.
Mo ń ṣe live program lọ́wọ́ lọ́jọ́ tí èmi àti ẹ̀ tájọ́ ń sọ̀rọ̀.
Ó yá.
Na Prime oríṣiríṣi àbúrò ẹ̀ oríṣiríṣi everybody tó wọ́n fẹ́ everybody dàgbẹ́.
So the major thing tí pé wèrè tán jíṣẹ́ fún wa wọ́n ń jọ yẹn gangan gangan, òun gangan ni.
Ẹ má kà á ìpè yẹn wọ́n ṣépè fún wa ń bẹ̀rẹ̀.
Wípé obìnrin ló end career àti coach, pé kíní kan pé wàá ṣọ́ àwọn ọmọ end career tó bá ṣe kíní kan.
Ẹ ṣe bó dẹ̀ ti yẹ di.
Ẹ̀mẹ́ ẹ̀ nà ẹ̀mí mi fọwọ́ tó láti ní ẹni tí ọkọ mi fọkàn sáwọn kan tó ń sọ lọ́dà ó ṣe ọ̀sán ẹ̀kọ́
Nígbà tí òṣèré máa.
Ẹ̀ náà mi pín sí ẹ̀ so èmi náà lọkọ̀ èmi náà wọ̀ mo wọ́n ṣe láti tilẹ̀kùn yẹn tí mo fẹ́ wá sílẹ̀kùn lórí tọ́lá mi ẹ mò ń parẹ́kùn ẹ mò ń dọ́kùnlẹ̀kùn mò ń ṣe kíní kan.
Ṣé ẹ ti sọ̀rọ̀ ìjábọ̀ lórí tó ń lè bridge ni?
Ẹ àwọn àlejò tó ń tajà àwọn tó ń fi àwọn ìjà sọ̀rọ̀ ṣe kíní kan tí àwọn sí ẹ ẹ mo fọ́ pé mo lẹ́kọ̀ọ́ lọ sí express mo ẹ̀ tó gbọ́mọ dání, mo fọ́ kan dáìbò, mo fọ́ kan gbọ́mọ dání.
Ẹni kó lórí burúkú lọmọ spending yẹn.
Ọmọ ó dà bọ̀.
Ẹgbọ́n yòókù o.
It's true. It is true that ó fọwọ́ fọ́ gíláàsì Prado yẹn.
Ẹ nà lẹ́yìn fún prime dúró.
Ó fọwọ́ fọ́ gíláàsì Prado yẹn.
Ẹ nà tí bá lè fọ́ tó fọ́ sí orí tí fọ́ sẹ́gbọ̀n sí ẹ̀jẹ̀ fọ́ sẹ́gbọ̀n lára.
This is serious. Ó serious o. Ó lọ ń ṣàánú sí wa ní o.
So a ní any reason, mi ní, èmi in particular, mi ní any reason láti parọ́ mọ́ ẹ. Tí mo bá jà fún ẹ, mo rí sign pé wọ́n parọ́ mọ́ ẹ, nǹkan tó ṣe wọ́n ló ṣe ni. Ìwọ tá a dẹ̀ fẹ́ jà fún, tó bá lóò jà fúnra ẹ, bear your cross. You are not innocent. In as much tó tẹ̀lé Mohbad lọ sí show, tó dẹ̀ tẹ̀lé padà sínú ilé yẹn, you are not innocent. Gbogbo yín pátápátá lẹ́jọ́ wà involve, unless àwọn professional wọ́n prove it otherwise. If there is nothing of such, o kì í ṣe innocent. Tó bá tún wá ráwọn team kan tó ń dìde tó ń fẹ́ ra orí ẹ̀, you should stay with it. Kì í ṣe wípé ẹni tí ó máa máa mú ẹ káàkiri all because ó fẹ́ máa fi ẹ gba star. No, no, we don't need it. Mi ìṣẹ̀lẹ̀ máa pe Spending torí pé mo fẹ́ máa kérò ìjọ sórí platform. No, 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 we don't need it. All we need is the truth. Come outside and tell the whole world what you know. Wọ́n ti fún ẹ ní golden opportunity ní coroner inquest, you failed. Kí King White tó ṣe show coroner kù few days náà ṣe show yẹn. Wọ́n ti ṣe show táwọn kan ti deliberate lórí show yẹn wípé nípa coroner inquest, ìgbà kan àwọn kan, Spending is coming to testify against Wunmi, Spending is coming to testify against Wunmi and all that. Lẹ́yìn ìgbà yẹn náà ṣẹ̀ṣẹ̀ after coroner ẹ̀ náà, ọjọ́ coroner yẹn gangan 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 náà ṣe show etí Làgàtà play yẹn lóru ọjọ́ coroner mọ́jú ọjọ́ kejì after coroner inquest yẹn náà ṣe show tí Làgàtà ń play yìí. And truly, Spending came to the court.
Arifa,
Bó ṣe introduce ara ẹ̀ tán.
It was the, yeah, Orújọ yẹn, yes, Orújọ coroner inquest.
Òrùjọ́ yẹn ni bó ṣe parí coroner, ọjọ́ tó ṣe coroner tán yẹn, òru yẹn mọ́ ọjọ́ kejì ni bó ṣe ṣe ogbóra dáadáa yẹn tán, Spending came to the court. Nítòótọ́, bó ṣe parí introduction, ṣe everything tán fúnra ara ẹ̀ ní Spending sọ fún gbogbo àgbáyé pé nínú òun, òru mú òun. Ìwọ tí tó nínú ẹ, òru mú ẹ, state of ẹ̀tẹ̀ ò dá owó wúdì wá sí court. All these things, ẹ jọ, ṣé kò jọra wọn ni? King White wá sọ wípé òun àti lọ́ọ̀yà àwọn jọ ń ṣiṣẹ́, àwọn jọ wà ní èèyàn mi ni, so kí team fọkàn balẹ̀, you are going to favour the team. Ṣé kò wá favour team ni? Ó favour team náà. I believe ìwọ̀nba tó sọ ní kóòtù yẹn, it was because àwọn kan ti kọ́kọ́ jáde sọ̀rọ̀ tẹ́lẹ̀ pé Spending sọ báyìí, Spending sọ báyìí, Spending sọ báyìí.
All right.
Ló fi sọ wọn bá kékeré yẹn.
Ẹ má tí ì gbé débẹ̀ tán, ẹ dá yẹn dúró.
Ẹ má bínú bẹ́ẹ̀ àti ẹ kàsán.
Ẹ káàsán.
Yeah, ṣé àwọn Yorùbá máa ń sọ pé yára gbọ́rọ̀ kó lọ́ra kó fèsì ni, and àwọn Yorùbá náà lọ tún pòwe kan pé tí ìkúlé ò bá pa ni, tòde ò lè pa ni. The reason why I say this thing is because ọ̀rọ̀ Mohbad yìí, ọ̀rọ̀ pé ó fúnyàn lẹ́sẹ̀ kò fúnyàn lẹ́sẹ̀, Gíláàsì mọ́tò Prado kò kí ń ṣe gíláàsì kan tó yẹ pé tí wọ́n bá kọ̀ rọra fọwọ́ gbá pẹ̀lú ìbínú wípé ó lè penetrate. And aside that, there's a lot of questions that these people need to answer. Okay, aside that, ìgbà tán fẹ́ sin Mohbad, lẹ́yìn pé ṣéyàn bá fúnyàn lẹ́sẹ̀ ṣe bí ibi ìkúkú yẹn ló yẹ kó ṣòun pé ó ti ṣèṣe lọ́wọ́. Mi mọ̀ bóyá nǹkan tí mò ń sọ make any sense. Then aside that, èyí Spending tó kàn kó rẹ̀ sí wàhálà ayé, nǹkan kan wà tí mo ná tí mo rántí nígbà tá a wà ní, that was when I was in my secondary school days, in my boarding school. Èèyàn lè ti wọ́n lè ti ṣe, wọ́n lè ti plan gbogbo nǹkan tó fẹ́ plan nínú ilé yẹn. For the fact that wọ́n ti ẹ̀ kọ́kọ́ rí CCTV tó wà nínú ilé yẹn, wọ́n ti kọ́kọ́ fi hàn àwọn èèyàn pé yes, they have their inner inner plan. They've already draw the chart already. Wọ́n kàn fẹ́ kí bọ̀bọ́ yẹn lọ sí show tó lọ, kó dé, kán dẹ̀ finish ẹ̀ ní. That's just it. Ìyẹn náà ó tún dé lẹ́ẹ̀kejì. Then okay, ó wá dé nìyẹn. Ìwọ Spending, wọ́n ti máa hint Spending, àbí wọ́n ti máa hint ẹni whosoever tó bá máa wà nínú scene yẹn pé nǹkan kan báyìí báyìí máa ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ti mọ̀. So they will now do every possible way for them to get this boy frustrated, because they know he's angry and they know he has a lot of truth with him tó fẹ́ release already. Wọ́n ti already draw chart yẹn. Okay, sìn ó wá dé. The next thing they will do is they will put on to action. Ìwọ́n sì tó sí ibi sí tẹ́lẹ̀, bóyá wọn náà wá ká ó wá rí wọn, àbí àṣírí yẹn kọ̀ tún sí ẹ lọ́wọ́, bóyá o kò ṣe mistake wọlé. In that time, wọ́n ti mọ̀ pé ah, àwọn ti ní another problem. Wọ́n wá drive ẹ̀ in, wọ́n wá leisure ẹ̀ pẹ̀lú, maybe they leisured him with some ransom of money. Nǹkan tó ń disturb Spending nìyẹn o, tó fi ń sáré káàkiri. Wọ́n ti bribe ẹ̀, and for him to now stand and speak the truth, wọ́n threaten ẹ̀ pọ́n ìmọ̀ apá. Èmi kàn sọ kínní because I know this is what is happening. They are threatening him already that tó bá jáde lẹ́nu ẹ̀ gbàpò ti kú. Bó dẹ̀ ṣe wà ẹ́, mistake tó kàn ṣe kò mọ̀ ní pé tó bá sòótọ́, ó máa kú, bí ò sòótọ́, you will still die. So what is the essence of you running here and there for the fact that just speak the truth, then people will know how to guide you? Problem tí bọ̀bọ̀ yẹn ní nìyẹn. Nǹkan tó jẹ́ kó máa takò ara ẹ̀ tó ń sọ, tó máa sọ ayé bíbá tá lọ bẹ̀yẹn, tá lọ máa sọ dí, it's just one truth. Òótọ́ ọ̀rọ̀ ọyọ kan yẹn náà ní problem ẹ̀. So mi mọ̀ bí àtẹ bá máa sọ fún, tó bá jẹ́ pé ó ní ó ń threaten ẹ̀, ẹ jẹ́ kó mọ̀ pé, see, for the fact that everybody that knows anything that concerns Mohbad, everybody has well secured. Gbàgbé pé bóyá nìkan fẹ́ pa ìwọ sòótọ́, torí òun lè rò bóyá iṣẹ́ ilé ayé yìí ẹ̀ ó kéré gan, a máa rò bóyá ilé ayé yìí náà ló mọ. Tó bá gbé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tó parọ́ títí tó gbé dé ọ̀run bẹ́ẹ̀ yẹn, ìgbà tọ́lọ̀ bá máa ṣèdájọ́, ìyà tó ò jẹ́ láyé yìí yẹn, wàá sì padà jẹ́.
All right, ẹ ṣé gan.
So nǹkan tẹ́mi kàn rí sọ̀rọ̀ yẹn nìyẹn. Thank you.
All right. Thank you. Sunshine. Sunshine. Ẹ má gbé yàn wọlé báyìí kan. Mo ń lọ, I'm going. Sunshine. Abiamọ. Abiamọ tó tọ́. Sunshine. Ẹ bá sọ̀rọ̀ ẹ̀ mọ́. Abiamọ. Anyway, ẹ jọ, ẹ power tap, ẹ bá wa power tap, tẹ follow.
Olórí ẹbí, mo mo ń gbọ́, mo ń enjoy ẹ, máa sọ̀rọ̀ lọ.
Can you follow the host? Follow the host, follow the host, please. Try and follow the host. Yeah, owó ní kókó, kí ló fẹ́ sọ? Ká máa parí.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ran Prime Boy.
Prime Boy is life.
And she's giving Spending money. Why is she giving Spending money? Sherry, that is the clause tẹ́yìn sọ. Tí mo ní, is it because No, you mentioned that.
No, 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 kì í ṣe nǹkan tí mo sọ kọ́ nìyẹn.
Let me talk.
Ẹ kí n place ẹ̀. Bí mo ṣe gbé wá síbí, ẹ jẹ́ kí n gbé, bí mo ṣe gbé wá síbí ni pé mo ní Spending àti Queen, mo ní wọ́n close. Mo ní definitely Spending ti máa sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nípa Joseph Mohbad, nípa Mohbad, ó máa sọ fún Queen pé Queen gbúdú pé ó yẹ kẹ́ lọ béèrè lọ́wọ́ Queen pé ẹ̀yin tó bá close mọ́ pé ṣé Spending ẹ̀yin wá sọ fún wa pé Queen ò lè sọ fún public pé lọ́ọ̀yà ni Queen.
Don't that.
Kó tó wá mọ anything.
No. Ṣètìlí
Ah, okay, mo ti gbọ́, mi sọ̀rọ̀ mọ́.
You mention money.
Yeah, I mention money, yes.
Yeah, but you didn't mention it now.
Tó fún
You're jumping.
Ẹ bọ́ sí bóyá mo sọ Queen fúnra rẹ̀ sọ pé òun máa ń fún lówó every month, pé òun ló ń support ẹ̀.
No, narrative tẹ́yìn bring out ni pé because ó ń fún lówó, kí ló dé tó ń fún lówó?
Queen fúnra rẹ̀
The Prince pẹ̀lú Mọ́mí Yétì, ọ̀rọ̀ family nìyẹn, a máa sọ̀rọ̀ yẹn níta. Ẹ má máa sọ̀rọ̀ yẹn wá, ẹ máa sọ̀rọ̀ yẹn níta.
Okay, so anybody sọ̀rọ̀? Hello, mi sọ̀rọ̀. Ta ló ń fún mi ní you understand? Kí ló dé, kí ló fà rubbish yẹn mẹ́?
Another Sister Irianu, please, ma, can you unmute yourself, ma? I'm trying to talk to your boy, please, ma.
Wọ́n fẹ́ sọ̀rọ̀ family.
Yes, ma, I can hear you.
Ẹ jìnnà gbọ́dọ̀ wà bí ìjọ yẹn o. Bí wọ́n fẹ́ sọ̀rọ̀ family.
A ṣe máa sọ̀rọ̀ family, a ṣe máa sọ̀rọ̀ family.
Let Sister Irianu trying to advise Prime Boy, please.
For Prime Boy, right?
Yes, ma.
Well, I want to believe that Prime Boy will understand. She understand, Sha. Mo fi
Mr. Arianu, you know why I said you should talk to him? Because you are in that field and I understand you well. You understand, ma?
Yeah, ṣe rọmọdé yìí.
Ẹ jọ pé gbogbo yẹn ṣe ń lo you understand, you understand. Ìjọba ìkànnì Àjọkẹ́ bínú o.
Àwọn lè bínú.
Ó ní nǹkan tí mò ń sọ nù.
Wọ́n ṣe máa bínú ọ̀rọ̀ lásán náà. Ah, má wọ́n gan ló fi mọ́, wọ́n gan ló máa jẹ́ kó bínú sí pé bóyá kò yẹ.
A lè máa block host lẹ́yìn. Lẹ́ni a máa block host.
Oh, understand the music, oh, understand. So ṣe drop ẹ̀ bẹ́ẹ̀.
Host a máa block.
Mọ́mí, mo understand yín mà. Mo understand.
Oh, understand, oh, understand. Anyway, Prime Boy, we are here for you. Ṣọ́rọ̀ mi yẹ. We are here for you. Ẹrù ẹlẹ́rù kò sí, just like Mommy Àjọkẹ́ ti ṣe sọ. She understand ṣá. Ipe gbogbo alábíamọ, gbogbo alábímọ, àkọ́bíbí lè má tó ẹ, ó dẹ̀ lè tó ẹ. But wọ́n nǹkan tí mò ń tọ́ láti sọ ni pé a gbàdúrà ẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan, a gbàdúrà ẹ̀ fúnra wa, a dẹ̀ gbàdúrà ẹ̀ fún ẹni tá a mọ̀, a gbàdúrà ẹ̀ fún wọn náà. Because sórí Ọlọ́run mọ bó ṣe ń ja ìjà fẹ́dà. Sórí kan tó mú Mohbad insist pé o gbọ́dọ̀ bọ́lẹ̀ nínú mọ́tò, that is God on your side to start with. That is just God on your side, because the story would have been so different. Somebody mentioned it pé ká ló bá wọn délé ni tí wọ́n deal pẹ̀lú ẹ̀ bó ṣe fẹ́ deal pẹ̀lú ẹ̀ yẹn, ìwọ náà á dá sí i, ìsídà kan pa ọ̀tá ìwọ náà. Ṣọ́rọ̀ mi yẹ? Ṣó understand ṣá?
Wọ́n ti pa ọ̀tá mi bọ̀, èèyàn méjì máa kú jọ yẹn, èmi kàn máa pààyàn
Èèyàn méjì á kú, but 15 people ló wà nínú ilé, ṣó understand?
Ọ̀n lè pa èmi àtọmọ ìyá mi, a máa ṣe bí Jackson àti Jet Li inú ilé jọ yẹn.
Àánú ẹ̀ ṣe mí, bóyá oní tó bàbá yóò understand rárá.
Mọ́mí kò understand, kò understand, kò understand.
So ṣáàjẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ré ikú yẹn kúrò lórí ẹ̀. Ọ̀rọ̀ mi yẹ, Ọlọ́run tó ti wá tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn nínú ayé ẹ̀, ó máa parí ẹ̀ sórí. But from on the 11, case yìí máa ní direction. Bólúwa tí ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ, ó máa ní direction so that it is the time for us. Ìwọ jẹ́ I want your lawyer to do his job very well on that day, because our legal team ti wà allowed láti direct questions to Wunmi, but thank goodness your own lawyer.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn, ẹ máa support àwa náà. Àwọn lọ́yà wa ń sì kò ń ṣe pépà là ń gbà, kò ń ṣe àwọn lọ́yà àwọn abẹ́lé là ń gbà. Ẹ̀ ń ṣe àwọn lọ́yà abẹ́lé ìfẹ́ kan máa advice ní ilé lọ́wọ́ ní gbogbo àwọn onídòwó.
Ẹ má worry.
No, me understand o.
Support my lawyer, mo need the support, I need backup for our own team.
Wọ́n ló máa make me understand the thing. Ó dàbí pé Fix the music, kí ló ṣẹlẹ̀ gangan? Why tó ń rẹ́rìn báyìí?
Mo understand yìí ni màá bẹ́ẹ̀ kẹ́ ṣàlàyé dáadáa, so màá lè understand.
Okay, wow. Anyway, oh Jesus, jẹ́ kí n gé yín mi jẹ. Wow, okay.
Mo kàn ń gbọ́ oríṣiríṣi team, onígun team, bàbá team, team, àwo team.
O need support. O need support. O need support for legal team.
No, legal team yẹn, gallant team lélẹ̀.
No, I'll take that back. That's not what I meant to say. You need the support towards your cost for your lawyer fee. Sọ̀rọ̀ mi yẹ. Kò sẹ́ni tó béèrè ẹjọ́, kò ṣe pé èèyàn kan ti kó o kówó kan sẹ́gbẹ̀ẹ́ tó pé àjọ tí mo bá ní case
Ni mo máa tó náwó yìí. No, kò sẹ́ni tó kówó orú ẹ̀ sílẹ̀.
Wọ́n má jẹ́ àkówó ẹjọ́ sẹ́gbẹ̀ẹ́.
Ọlọ́run má jà lówó ẹjọ́ lágbára Ọlọ́run yá. So you need a support. We can go around that wípé you are a true friend to your friend. Ó kàn rí bó ṣe rí ni, but I don't want you to see wípé you are alone. You are not, you are not. From the day one tí mo ti wà lórí ọ̀rọ̀ justice for Mohbad, mo ti sọ pé it's justice for all, justice for our children, justice for everyone.
Justice for the future ni.
For the future, for the youth of Nigeria. So gbogbo wa de la máa débẹ̀.
Ó dà ń pé mọ́mí, ó dà pé Prime Boy tí understand yín dáadáa.
You understand bẹ́ẹ̀ yẹn? So gbogbo kan case yìí, bí wọ́n ṣe ń jà fún wa látọ̀dọ̀ tiẹ̀, làwa náà ń jà fún wa látọ̀dọ̀ títí wa. Justice gbọ́dọ̀ prevail. Ikú tí wọ́n bá mú ikú mọ́, tí wọ́n bá mú ikú Mohbad jẹ, they are equally telling us pé ó wà okay kí wọ́n kàn pa anybody anyhow. Ìyẹn dẹ̀ la fẹ́, ìyẹn la fẹ́, because everybody has the right to live. So for that, please, fọ fi yèdénú, fọkànbalẹ̀. Ọlọ́run ti kó ẹyọ láti bẹ̀rẹ̀. Ṣé o understand bẹ́ẹ̀ yẹn? Ọlọ́run ti kó ẹyọ láti bẹ̀rẹ̀.
Prime Boy, ṣe understand?
Bẹ́ẹ̀ ni, gbogbo ara ti understand.
Aha. So Ọlọ́run á kó ẹyọ délẹ̀ délẹ̀.
Anybody tó bá anybody tó bá fẹ́ assist Prime Boy or any support, ẹ jọ̀ọ́, ẹ contact ẹ.
You need to Exactly. It's another privilege. Yeah.
Yes, yeah, contact Prime Boy.
If okay, if you feel like this is too much for him, ah, gbàdúrà ẹ̀ fọmọ wa. Anywhere, any form, please inbox him. Inbox him and do it for God and do it for humanity and do it for the love that we have for Mohbad. Ṣọ́ra mi yẹ. So èmi náà contact ẹ lórí kíní ẹ. Anything we can do to help you through you towards your feel, but don't feel like you are alone. You are not alone. And don't let your emotion get the best of you. She understand.
Ah, mummy, kò easy. Bí mo ṣe wà yín sìn, mo wà alone.
Yeah, má wà alone.
Bí mo wà yín sìn, Ẹ̀yin tí ó dé àti bá ti kúrò ní life yín sìn, nothing, mo ti wà alone, màá tún dá máa wo orí mi, fóònù ti sú mi.
Oh, wà alone.
Kí fíìmù wo mo fẹ́ Kò sí nǹkan tí mo fẹ́ ṣe tó máa dàbí pé tí mo máa ń rí àbí pé mo ń ṣe nǹkan.
Má worry. Èwo gangan ló prefer? Ṣé ìgbà tọ́ta ẹ wà lẹ́wọ̀n yẹn àtìgbà tó wà nínú ilé ẹ̀ ń sìn tó ń jẹ́ ẹ̀kan tó wù ẹ́?
Gbogbo As in gbogbo Ọlọ́run tó ń kó mi yọ náà, Ọlọ́run jẹ́ ogun set. Ìgbà yẹn náà ìgbà yẹn ò dùn mọ́ mi nú.
So jẹ́ ká wò
Ìgbà tí mo dẹ̀ wà yìí náà ń sìn, alhamdulillahi ni mo wà.
Ọlọ́run, yeah, it's getting better.
Bí bá mi ìdẹ̀lẹ̀ dákẹ́ hàn ti get better.
Ó máa get better. We are assuring you. Ó ṣáà mọ gbogbo wa rí. We are assuring you pé ó máa get better. Lágbára Ọlọ́run. Well, nobody is so àkàn wá sórí má tiẹ̀ bó ti jẹ́ bó bá fi pé ànáwó àná time now, gbogbo time tí gbogbo wa ná lórí black app yìí, a lè gbà padà mọ́ in our lifetime.
Some people lost their job as well. Some people lost their job because of justice for Mohbad, okay?
Yeah, some people lost their job today.
So
Tell me, yeah, so please fọkànbalẹ̀, and watch what you say.
Some people lost their plates.
I don't want people to hold your word. Please, because tó bá ti ń bínú, you can say anything and anything. Know how to bite your tongue, please, and when to bite your tongue. Ìbínú ò ní lé olóore sá fún ẹ. Please, Okay?
Àmín, àmín, àmín.
She understand.
Bẹ́ẹ̀ni,
And fine boy, fine boy, sórí trying to compose yourself. Mo mọ̀ pé má sọ̀rọ̀, tó bá fẹ́ sọ̀rọ̀, yes, ó lè sọ̀rọ̀. Ó mọ aláàánú ńlá tó lè rí ẹ lórí social media. Ó dẹ̀ máa help ẹ.
Omi téèyàn bá máa mu láyé yìí kò ní ṣàn kọjá mi.
Bẹ́ẹ̀ ni, it's true.
Èmi ò jẹ́ tó mọ̀ pé lórí màtá irú ikú la pélé yìí. Aláàánú wo ni ò ní ru ọpọlọ ẹ̀ gan pé à ọmọ yìí kò lè wà òkè àfi táláàánú yẹn gan bá ṣẹ̀ jẹ́ ó wà òkè.
No, at the same time, no, you need to compose yourself.
Kò easy, ẹ̀yin kò wo bí ó easy ni. Ẹ kàn ó bí ó easy ni. It's not easy for me. It's not easy for my family. It's not easy for my mommy.
We understand. We understand.
It's not easy for my sisters, my siblings. It's not easy for my own life alone. Ah, tí bá ti lè wà láàárín àwọn ọ̀rẹ́ mi, wọ́n máa ti máa ẹlòmíì máa ti máa ní nǹkan tí sà ló sọ ńkọ́, nǹkan tí wọ́n ẹ̀ mọ̀.
Okay, Ẹ fà àwọn yẹn lẹ̀.
Ẹ lọ́ fi ṣe òun mọ̀ báyìí lọ́ fi ṣe.
Àwọn yẹn wá bẹ ilé ẹ̀kọ́ náà bẹ̀ kó ní wọn náà, àwọn yẹn ló fẹ́ máa sọ̀rọ̀, àwọn yẹn ò jẹ́ nǹkan kan. Let me tell you something, from September to
Sísá lọ́wọ́ Ìbàdàn. Sísá lọ́wọ́ Ìbàdàn ló máa.
September, from September, this September is saying, ṣé wọn ló dá dúró ni? Sórí gbogbo ọ̀rọ̀ ẹ, ọpẹ́ ni kò máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló wà pẹ̀lú ẹ o.
Èèyàn kọ́ o, Ọlọ́run ló wà pẹ̀lú ẹ̀. Ìyẹn ló yẹ. Ah, I like you that you always go to church or you always go to mosque, anything tó bá fi lè pe Ọlọ́run. Ọpẹ́ kò máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, mo dúpẹ́, bá mi wá justice fún ọ̀rẹ́ mi. Those two things ló yẹ kó máa sọ. Sórí ẹni tó máa ń dúpẹ́ á máa rí oore gbà ní everyday lọ́wọ́ Ọlọ́run. Jọ nítorí Ọlọ́run, calm down. Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀. Ọlọ́run tó wà pẹ̀lú ẹ̀ dì sí tí wọ́n pa ẹ́, because tó bá yẹ pé wọ́n stone ẹ ní September yẹn ni, because of narrative táwọn èèyàn gbé jáde lórí ọ̀rọ̀ ẹ, ṣe bọ́ ọ̀tá ẹ̀ ò ní wà láyé. Wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ ló dúró tó ń sọ̀rọ̀ yìí, ó dẹ̀ sì máa dúró jù bẹ́ẹ̀ lọ in 40 years, 50 years, 60 years coming. Ó sì máa máa dúró ní lágbára Ọlọ́run. Ṣùgbọ́n má ronú anything kó fẹ́ hàmà rẹ̀, má ronú nǹkan kan, kó má mọ̀ pé o ní Ọlọ́run tó daṣọ bóra bò ẹ́ lókè tó dẹ̀ sì fi ń mí. That is the only thing. Hey, excuse me, you understand? Jọ nítorí Ọlọ́run, Ọlọ́run á wà pẹ̀lú ẹ o. Ọlọ́run á wà pẹ̀lú ẹ o.
And Prime Boy, má gbàgbé pé you have come this far. At least the only thing tó lè ṣẹlẹ̀ ní pé for the better, not the worst. And people are behind you.